Ẹ tọ́ ọmọ ajíbíkẹ́ ní kẹ́ ẹ fọwọ́ pawú, ó ní kẹ́ ẹ fèrègì jóbi o, ó ní kẹ́ ẹ dorí mú o, kẹ́ má bàa rẹ̀ rò wáyé o.
Àti gbogbo nǹkan bá dojúrú, àti gbogbo nǹkan bá le koko, tí ò sẹ́ni a lè sábà mọ́ o, mo ní wọ́ Olódùmarè ló kù.
Èdùmàrè ọba ńlá,
Má má jẹ́ rẹ̀rù ayé.
Alágbàwí ẹ̀dá o.
Jọ̀wọ́ má má jẹ́ rẹ̀rù ayé.
Èdùmàrè ọba ńlá,
Má má jẹ́ rẹ̀rù ayé.
Alágbàwí ẹ̀dá o.
Jọ̀wọ́ má má jẹ́ rẹ̀rù ayé.
Gbà tí
Gbogbo nǹkan bá dojúrú, gbà tí gbogbo nǹkan bá le koko, tí ò sẹ́ni a lè sábà mọ́ o, mo ní wọ́ Olódùmarè ló kù.
Erin jígbó, erin jí nígbó, erin pẹ́, erin gbó, erin tọ́, erin gòkè igbó, erin jẹjẹjẹjẹ ó dolú igbó, torí pé kò rẹrù ayé ni o. Ẹfọ̀n jí nínú ọ̀dàn, ẹfọ̀n pẹ́, ẹfọ̀n tọ́, ẹfọ̀n gbó títí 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 tí ó wá jòlú ọ̀dàn.
Àrùn bọ́mọ rìn ọmọ òfura, àrùn bọ́mọ rìn ọmọ òtètè mọ̀. Agbọ́n ṣiṣi tí ń sojú ọlọ́kọ̀ di kùlùkùlùkù. Olórí ẹgbẹ́ wa táyé ṣe, ìbà rẹ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹyẹ àwo. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹyẹ àwo. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹyẹ àwo. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹyẹ àwo. Ọ̀tá wa o, ẹ sinmi ẹ̀dọ̀, ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́. Kò nira fún wa láti sọ yín di dúdú, kò nira fún wa o láti sọ yín di pupa. Èṣù lọ́ba wa, ibi ó bá ń lọ o, àjọ ń lọ ni. Èṣù lọ́ba wa, ibi ó bá ń lọ o, àjọ ń lọ ni. Èṣù lọ́ba wa, ibi ó bá ń lọ o, àjọ ń lọ ni.
Ẹ kú pàdé òní o. Ẹ kú àjọ wa tòní o. Inú ó dùn, ara ó le o.
Àṣẹ.
Àdúrà wọ́n gbà.
Àṣẹ.
A máa lọ, a máa bọ̀ re.
Àṣẹ.
Ta ń lọ́rọ̀?
Yèyé o.
O.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pákà ni mò ń tà. Èmi ò sì mọ kátàkà ká tún fèní sí o. Ọmọbìnrin kan ló mọ̀ arákà lọ́ọ̀ mi ló bá pè yín fèní sí. Kò sún tí òfin mi ìfẹ́ sọ́rù rẹ̀ lórí ilẹ̀ yìí mọ́.
Kò ó ti kúrò lórí èpẹ̀ fún àánú.
Yèyé o. Yèyé o. Ẹ wò ó nípa ọ̀rọ̀ orogún mi tí mo mú wá fún yín. Ṣé ẹ mọ̀ pé ní mo sọ pé òun ló kọ́kọ́ bímọ kẹ́mi tó bí? Mo wá wo sàkún ọmọ òun, mo rí i pé eré rẹ̀ fẹ́ pé ju tọmọ ti tèmi lọ. Yèyé, ẹ wò ó, ẹ bá mi wá ọgbọ́n dá sí i.
Ọ̀dà kò ṣe nǹkan kan sórí èyí tó gbé gánbéhùn á wà á gbà á gbèsè gbẹ kan, sórí èyí tó tutù á gbà á gbèsè á wà gbé èyí tó gbé gánbé á gbé fún ọmọ rẹ, èyí tó tutù á wà gbé fún náà.
Yèyé o, yèyé o, yèyé o, nípa ọ̀rọ̀ ọmọkùnrin tèmi rẹ̀ jọ ń dọ̀rẹ́, ó ṣèlérí fún pé òun ò ní fóbìnrin mi, ó sì ti ń fóbìnrin mi, mo á fẹ́ kẹ́ bá ń gba nǹkan ọmọkùnrin rẹ̀.
Ń kówó fún un bó bá dọ́dọ̀ tiẹ̀ yọ sọkùn, Bọ́ bá dọ́dọ̀ tiẹ̀ yóò dìdọ̀ lẹ́nu, kò sí nǹkan kan tí ó.
Awo.
Àwọn oúnjẹ.
Kí ni funfun wá ṣe láàrin dúdú? Àbí ìwọ ti gbàgbé ni? Bájá tó bá wọlé tẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀.
Ẹ̀yin ìyá, ẹ má jẹ́ ń fẹ̀jẹ̀wẹ̀, ẹ má jẹ́ ń fẹ̀jẹ̀wẹ̀, èmi ò bá tìjà wá.
Ńgbà tó o bá síjà wá, ó jẹ́ kí ló wá bá wá.
Ẹ bí ò bá nídìí obìnrin ìjẹ́kúmólú, ọ̀rọ̀ kábíyèsí ìlú Àpòdì òun ló gbé mi wá. Ẹ ó ń sunkún aláìríbí, ó ń gbàrúwẹ̀ aláìrípọ̀n, ó ń fọwọ́ sùn nu ògiri gbígbẹ, ọ̀rọ̀ mọ̀lẹ́dìẹ lẹ́yìn adìẹ ó bú púrú sẹ́kún. Ẹ gbà mí, ẹ má jẹ́ ó kú láì lọ́mọ sáyé ìní mo bá wà.
Padà wo, ó torí ọba ìlú Àpòdì ọwá yìí ń sunkún aláìrí bí kò ní bímọ.
Ẹ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀, ẹ̀bẹ̀ mo bẹ̀, ẹ jẹ̀bù rẹ̀.
Ó ti ṣe ntẹ́nìkan ṣe, ojú rẹ̀ sì gbọ́dọ̀ rí ntẹ́nìkan ò rí.
Ẹ jẹ̀bù rẹ̀, àánú ojú kìjà kí wọ́n bojú, àánú ẹkùn ìjà gbẹ́kùn sùn. Ẹ ṣàánú rẹ̀, ẹ ṣàánú rẹ̀, ẹ̀yin ìyá. Ẹ tiẹ̀ ro tèmi awo mọ́, ẹ ro tèmi awo mọ́, ẹ má jòjú ó tì mí, ẹ má jẹ́ ń ṣe tì í. Ẹ̀yin ìyá, ẹ gbẹ̀bẹ̀.
Awo.
Awo ń jẹ́.
Ọlọ́run ò ní jí òfin tiẹ̀ lẹ̀ kó ooru tẹni ẹlẹ́ni. Alọ́bàálù Àpòdì ti ṣe ntẹ́nìkan ò ṣe, kò ní bímọ. Àní ò ní bímọ.
Ẹ wá bá ń dáríjì gbogbo ohun tó bá wù kó ṣe, ẹ bá ń dáríjì, ẹ sọ́dọ̀mọ, ẹ má sọ́dẹ̀ràn, ẹ sọ́dọ̀mọ kẹ́ ẹ gba kẹ́ ẹ gbẹ̀bẹ̀ mi, ẹ má jojú ó tì mí. Wọ́n lógìdí mọ̀lájà wo fẹ̀ ńṣe la wo gbá wo ń gbọ̀wọ́, báwo bá gbá wo ń gbọ̀wọ́ ṣe la wo tẹ́tà wo yà. Ẹ̀tẹ́ mi ẹ̀tẹ́ yín ni. Ẹ̀yin ìyá ayé, ẹ ti gbàgbé ibi tá a ti jọ pín ni. Lóríta mẹ́ta sálàyé tọ́já tàrí ọ̀nà ọ̀run gbangba nígbó olú kókó mọ́jógbó ẹ̀lùjù kan tí ń bẹ lẹ́yìnkùlé Ọ̀rúnmìlà níbi ọmọ tuntun ti sorí gùdìgùdì nígbà amọ́ládì. Ẹ̀pẹ́ mọ kọ̀rọ̀ sí lẹ́nu, ẹ̀pẹ́ mọ kọ̀rọ̀ sáwo lẹ́nu. Ẹ̀yin ìyá, ẹ wo tèmi ṣe, ẹ wo tèmi ṣe, bó bá sẹ̀yìn ẹ wo tèmi ṣe.
Awo, bá wa ṣe pété yìí yóò bímọ.
Yóò bímọ.
Àní yóò bímọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìdánwò tá a ṣe fún bó bá yege yóò bímọ, bí ó bá sì yege kò ní bímọ o. Ṣùgbọ́n ó wá gbọ́dọ̀ sọ fún, bó o bá sọ fún ò ní dára yìí, ò ní jẹ́rù ọ̀run.
Àtẹ bá ti ní mọ́ sọ yìí ní sọ.
Awo, àlọ́ ò gbọ́dọ̀ sọ fún. Awo.
Awo ń jẹ́.
Yóò bímọ.
Yóò bímọ kan.
Bá ní.
Ẹ ṣeun.
Àṣírí kékeré tá ìhàn náà nù. Yóò bímọ. Ṣùgbọ́n ọ gbọ́dọ̀ sọ fún, kò gbọ́dọ̀ o kò gbọ́dọ̀ tẹnu bọjò débi tí ó tẹnu rẹ jáde. Ọgbọ.
Mo gbọ́.
Ọ gbọ́dọ̀ sọ fún.
Mo gbọ́.
Ojú bá ń lọ.
Ẹ kú kó lè dáa. Ẹ kú ẹ̀tọ́ ìlú. Gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí pé n ó rìnrìn àjò nítorí kábíyèsí, mo ti rìnrìn àjò. Mo bá àwọn àyàmí ayé pàdé.
Àwọn òjijì fìrí oníbàtẹ́pẹ̀lẹ̀jà tí bá ní ìjà láì fọkàn ní.
A sì jọ dúnadúrà ń pa ọ̀rọ̀ kábíyèsí.
Ẹja ń bá kan.
Àkànní.
Àdúpẹ́.
Wọ́n ní kábíyèsí ó dọ̀lọ́mọ.
Ifá mo dúpẹ́ o, alágbọ́n rẹ̀ fún.
Ṣùgbọ́n ọ̀nà tí ó gbà dọ́lọ́mọ ń rè náà bá nà fẹ́lẹ́ fún mi. Wọ́n ní abirùn kábirùn tí ó bá rìn ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ kábíyèsí ká má fojú àbùkù wò ó, kí kábíyèsí ó fà á mọ́ra abirùn obìnrin.
Abirùn.
Kí kábíyèsí ó mú wọ ààfin kó máa tọ́jú rẹ̀ bí olórí láàfin, kó máa kẹ́ ẹ, kó máa gẹ̀ ẹ́.
Araba, kí kábíyèsí ó fábírùn sáyà.
Kó máa kẹ́ ẹ, kó máa gẹ̀ ẹ́, kó sọ di kíkẹ́ lọ́mọ.
Ṣé kìí ṣe ìwà àdọ̀tí burúkú nù fún odidi aládé ìlú?
Irọ́, kò sí dọ̀tí kan bẹ́ẹ̀. Àwọn ìyá ayé abirùn wọn rán sí i. Pàṣẹ abirùn ni ó ti dọlọ́mọ sáyé.
Èmi gan náà tí mo tiẹ̀ wá ń sọ̀rọ̀ báyìí, ṣé àfọ́jú tí àìwò jábọ́ lọ rẹ̀ tá a wá ń pariwo pé ha afọ́jú.
Àti fáwọn ṣé tó ti fọ́ lọ́wọ́ alára afọ́jú kò ti dàwó lọ.
Àwo ó rí mi pa.
Tó ti bọ́ fọ́ lọ́wọ́ afọ́jú tẹ́lẹ̀ ti dàwó lọ.
Ó jáwó lọ. Odidi ẹyinjú méjì tó fọ́ mọ́.
Àwa aláwo fún àwa ń pariwo.
Bí ó ṣe wá jẹ́ kí iṣẹ́ mi.
Ẹnu wo la fi sọ ìyọ̀n fún kábíyèsí pé kí kábíyèsí ọwá bí rù.
ọ̀sọ̀ náà ni Kò lọ sọ.
Ọ̀dẹ̀ ń da tọ́mọ̀ nù.
Awo ó wà láwo láàrin èmi àti Bá ti fún kábíyèsí àrò mẹ́ta ni kò gbọdọ̀ dọ́gbẹ́.
tó bá dé kan gbọdọ̀ rọrùn mọ́. Láéláé.
Ó ti tán.
Àwíwo lẹnu awó wo.
Awo tẹnu rẹ̀ wo ọ̀gbẹ̀rì ni.
Ọgbẹ́ ìrẹ́.
Ó ṣeun mi.
Àjọlọ o.
Àjọbọ̀.
Awo bàbá awo kábíyèsí.
Oko mi ò ṣeun. Àbọ̀ ọ̀dọ̀ bí o.
Arabáwo ní kí n ṣàlàyé fún yín pé nípa ìrìn àjò tó ń rìn wípé ire ló ń mú bọ̀. Odù tó jáde ń bẹ̀ ńlá kí báyìí. Wọ́n ní kí là ń mú tìbí ọsàn bọ̀. Òun rere òun là ń mú tìbí ọsàn bọ̀. Òun rere ewé ọsàn ọsàn ní o. Òun rere òun là ń mú tìbí ọsàn bọ̀. Òun rere. Kábíyèsí, èyí já sí wípé ohun rere làwọn onílẹ̀ mú bọ̀ fún yín. Wọ́n ní ọ̀rọ̀ yín dayọ̀, ọ̀rọ̀ èmi náà dayọ̀, ọ̀rọ̀ gbogbo wa dayọ̀ pátákó gbogbo. Ìdùnnú tó wọ ààfin yìí tọ́wọ́ ọ̀dẹ yìí kò ní jáde mọ́, kò ní jáde nílé gbogbo wa. Kábíyèsí, wọ́n ní ẹ bí akọ, ẹ sì bábo.
Àmín.
Bàbá, wọ́n ní ọ̀rọ̀ tí yín ti kúrò ní ejò tó lọ lórí àpáta tí ò nípa. Wọ́n ní ẹ nípa rẹ sówó, ẹ nípa sọ́mọ, ẹ nípa sáìkú baálé ọ̀rọ̀. Bàbá, kọ́rọ́wọ́ kan náà lọ́wọ́ abẹ̀yìn àjàjà, ibi tó so sí ò ṣeé ká, ibi tó rẹ̀ dẹ̀dẹ̀ sí kò ṣeé fàtú.
Ẹ àwo, ojú mi ojú rẹ ojú tán lẹ̀. Ọ̀rọ̀ wa ní wọn káfọ̀ bẹ́ẹ̀ bu ẹnu náà láì sọ. Kí ni àmọ́ ọbẹ̀ náà? Yàn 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 yàn.
Bàbá, àṣẹ sọ jáde lẹ́nu pé Ifá àtàwọn onílẹ̀ ní abirùn ni ẹ fi ṣe ẹ mú mọ́ra ni wípé ní kẹ́ ẹ máa tọ́jú bí ìyàwó. Fì lẹ́nu ni òjé mọ bí mo ṣe lè gbé kalẹ̀.
Òsín.
Bó ṣe wí.
Dẹ̀dẹ̀rìn.
Bàbá kò lóríta abẹ́hùn. Lóríta wípé ntọ́kàn tutù tó sọ̀dọ̀.
Ni wọ́n tara rẹ̀ ní ọmọ. Fásakin.
Bàbá.
Àdàpèmọ́ lọ́mọ mi ń fẹ́ wọ̀ ó lè mọ ló lè ń jẹ́. Ṣé wèrè obìnrin?
Wèrè kọ́ o.
Kí aláwí kí ló ń wí kí ni à ń pè ní? Mi ò nílẹ̀. Ẹ sì wò mí sùnsùn, ẹ taari wèrè sí mi. Kí lára rẹ̀ ní ti lọ. Dẹ̀dẹ̀.
Bí ẹ ṣe wí náà nù.
Sára àwọ̀ gan yá.
Ara mi le ju tàná lọ.
Kọ̀ rẹ̀ ọ́.
Pínrín o.
Máa lọlé.
Ṣé kò sábà? Ọ̀dà kábíyèsí o. Kábíyèsí o.
Ohun orí bá kan fún ní ní kápá.
Ẹ̀wẹ́ ni àní ó fẹ́ ni lójú tó fata sẹ́nu. Ẹni tá a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Èmi mọ̀ délé ayé ni mo bá là lọ́wọ́, n ò sì mẹ́ni tọkọ. Àṣé àgbà awo máa ń tẹsẹ̀ wáyé mi. Kàkà kó sì wá bo àṣírí ọ̀hún, ó tú mi sí hòhò láàrin ìjà àwọn gbogbo ọmọ aráyé. Wàyí o, èmi wá fi ọ̀rọ̀ náà dáwọ́ pẹ̀lú Fáṣakin. Àṣé ẹni tó wá tún rí ni tán ní máa ṣe ni. Kàkà kí Fáṣakin ó bo àṣírí, òun ní wá ń tò bòròbòròbòrò káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú. Aráyé wá mọ àṣírí mi. Ó wá dáa bẹ́ẹ̀ o. Wọ́n ní tó bá kọjú sí ọ kó o tá, tó bá kọ̀yìn sí ọ kó o tá, tó bá kù wọ́ nìkan tún èrò ara rẹ pa. Orúkọ tá ó sọmọ ẹni, inú ẹni ní gbé. Ó dáa báyìí.
Ìyá wa, omi yìí tutù pọ̀.
Kó káṣọ ọ̀hún síbẹ̀ kó káwọn àlẹ̀kẹ̀ ń dání fún ìyá mi. Bá ń fà lẹ́yìn mọ́ bóyá ń wò mí. Bá mú gbá. Ṣé ìrẹ̀ tó kọ́ lẹ́? Orí yìí burú ni. Orí ẹ̀yìn dògárì burú ni. Ṣé ìrẹ̀ ni tí ká sọ mi ni? Ẹlẹ́mú burú ni. Ṣé ìrẹ̀ ni tí ká sọ mi lọ ni? Orí rẹ̀ burú bò ti dúró bò ti ń wò mí o. Ó lè tẹ̀lé wọn ni. Ẹ dúró kí lè tẹ̀lé ni wọ́n dùn wá fún náà. Ẹlẹ́dàá mi o. Ẹ máa mú bọ̀ àyìn. Ẹ dúró náà kí lè tẹ̀lé mi wá ṣe lódò náà. Kẹ́yìn kí ni ìmọ̀ bá yín lónìí o. Ẹ máa mú bọ̀ náà.
Ẹ dákun ìyá wa.
Orí ẹ burú tí wọ́n ti gbọ́ ìyàwó alẹ́ nu ẹ. Ẹ mo ní kẹ́ ẹ mú wáyìn.
Ìyá wa ẹ wọ́n sọ.
Orí yìí burú. Ẹ mọ̀ pé ní ìwọ sọ́gbà tẹ wo dìde tí kọ́ṣọ́ mi. Ó dá kọ́ṣọ́ mi fún mi kẹ́ máa yìn sọ́lá fi. Ẹ máa sọ́lá fi mò ń bọ̀ òun òwò ẹ̀ mọ̀. Ìwọ bá ń kọ́ṣọ́ mi mọ́ bí ti ń wò. Òpó ònù akéré dánidání. Ó dá kí lè tẹ̀lé mi wọ́dọ̀ wà fún. Mò ń bọ̀ àbá. Bí ti ń gbọ̀n ẹ fẹ́ kú lónìí. Ah, jẹ́ kó mi ó gbé lọ tí ó bá ọ̀nà.
Ẹ dákun ìyá wa.
Kẹ́sọ̀ mi fún mi. Ah. Èmi yín là fún lónìí. Ẹ gbà. Bàmúrò.
Ó bá yọ̀dẹ̀ tí bí ó yọ̀dẹ̀.
Lẹ̀kẹ̀ mi. Bó bá wù ògùn bá wù ògùn gbà. Ó yẹ máa mú ìsọlá àfin.
Oríṣiríṣi àyànmọ́ láyọ̀ látọ̀run.
Àdáyé òní nǹkan mọ́ wa lọ́wọ́.
Ó yá ìwọ lọ rè pé kábíyèsí fún mi.
Kí ló dé olórí?
Kábíyèsí. Kábíyèsí, ojú mi mọ̀ rí tólódò lónìí. Ìwẹ̀ ni mò ń wẹ̀ lọ́wọ́ tí àwọn dòǹgárì àti ẹ̀ṣọ́ bíi tó ń bá mi ṣọ́nà. Ṣàdédé ni ọmọbìnrin olórí ibú arìndìn yìí bó ṣe kó ń láṣọ ni un. Bí ìbá ṣe ọpẹ́lọpẹ́ àwọn dòǹgárì, ìhòòhò ní ìbá wọ ààfin lónìí.
Olórí, ah, Ẹ̀yin ṣé a máa sọ̀rọ̀?
Kábíyèsí ń sọ̀rọ̀.
Gbọ́, kí lorúkọ rẹ?
Ndíbọn ni o, ndíbọn ni o, ń sọ̀rọ̀ o. Ṣe bó porúkọ rẹ̀ fẹ́yìn lẹ́ẹ̀kan, ṣé ẹ lè sọ ni?
Fi mí lẹ̀ pẹ̀lú ẹ. Àní kí lorúkọ ẹ?
Adébímpé.
Adébímpé. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, olórí, ó kú oríire.
Ifárónkẹ́.
Ifá òkè ọ. Ẹ Dògárì, ẹ lọ jù sínú túbú. Ẹ lọ jù síbẹ̀ pátá, ẹ lọ síbẹ̀. Ẹ má fọkàn o, ẹ sá jù sí. Olórí, ojú rẹ mọ̀ rówó mọ̀ rọmọ o. Àá ẹ àdúpẹ́, ẹ á máa dúpẹ́. Gbọ́n náà, ṣé o lè láàpẹ ni àbí wọ́n ràn?
N ò kò tiẹ̀ yé mi kábíyèsí, n ò tiẹ̀ mọ̀. Tí ìbá ṣọpẹ́lọpẹ́ wọn.
Ọ̀rọ̀ sunukun rèé o, téèyàn ó fojú sunukun o, àbí tó kó ohun gbogbo ògbóró tó á jẹ́ tí odò lọ́wọ́ tó sì jáṣọ ẹ̀ ló tó kó. Ẹ̀ dà kí wọ́n sá fi síbẹ̀ náà.
Kábíyèsí, ẹ̀kan ni wọ́n mọ̀ mú lọ ní ẹ̀sìn ni wọ́n mọ̀ fìyà jẹ.
Olórí, mọ̀jà ṣèdájọ́ ló ara wa. Ìgbà míì èèyàn á máa jàre, yóò sì tún padà jẹ̀bi. Ṣé tó bá yẹ mọ fẹ́ wọn fìyà jẹ ni, èló ní ọ̀nà mi tí dòǹgárì kan bá kì í, ṣé kò lè nà fọ́ lójú? Ẹ já ní sùúrù, bó ti jẹ́ ẹ sí.
Lẹ́yìn tó ṣe adúrú nǹkan tó bá òun fún mi.
Dúró ní sùúrù.
Ó dà mọ́
Ẹ bó ti jẹ́ nù olórí.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́. Ẹ ìwọ náà ó tó ọgẹ́ o, a sì wí tàìwí ọ́ ní.
Kábíyèsí.
Eléyìí irọ́ lọ pa ń wọ̀ wáyà rẹ̀.
Ẹ̀lẹ́ kábíyèsí.
Ọkọ awo.
Fẹ́mi Ọláògùn.
Ọkọ awo.
Mo mọ̀ rí yín.
Ẹ lórí àsọ ti ọ̀rọ̀ wa náà ní awo.
Ẹ só ti bọ́ sí sọ́wọ́ yín ti tẹ̀?
Ọwọ́ mi ò tẹ nǹkan kan o, náà mo wá bọ́ ọ sí.
Báwo?
Ọwọ́ mi ò tẹ nǹkan kan, ọjọ́ sì ń lọ. Awo, ó tiẹ̀ rí ní tí mo rí ni. Dẹ̀dẹ̀rẹ̀ kan olórí àwọn ẹrú wọn bá pọn mi àgbàlá, ọba ló wọn lọ tura lódò. Ìyẹn rẹ wo ni máa ṣe eré yìí? Ó ní àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀ rí pé lóṣooṣù òun lè máa lọ ṣe bẹ́ẹ̀ lódò. Ṣé a máa ṣe bí àwo?
Kábíyèsí, a máa wáyé bẹ́ẹ̀. Àwọn olórí máa fẹ́ fẹlá, wọ́n fẹ́ jayé ọlọ́ba sí kábíyèsí lọ́rùn. Omi lè wà lé òkan sì sọ wípé àwọn fẹ́ lọ rèé tura lódò dandan lá, àwọn fẹ́ lọ rèé tura. Ẹ mọ̀ pé omi odò a máa tutù mọ́yàn lára ju tilé lọ.
Kò burú, ojú mi lójú.
Ẹ̀yin ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe á ní ó kún ẹ̀dòǹgárì lọ́wọ́. Arìndìn kan wá kú aṣọ olórí dìndìnrìn.
Làwọn ẹrú bá yá, wọ́n sá gba aṣọ ẹ̀, wọ́n gbà lọ ẹ̀. Ẹ bá mú ẹ mọ́jọ́ lọ, wọ́n bá mú wọn bá kó aṣọ olórí, wọ́n kó fún olórí náà gànkẹ́. Wọ́n bá ní wọ́n máa mú wàsáàfin, wọ́n mú wàsáàfin tí mo gbọ́ báyìí, àbí wọ́n fi lúlù ṣe kínní lórí ibú yìí tí wọ́n aran ni ń bẹ ní òtún báyìí o. Àwo èèyàn ò ní nǹkan tèmi rí.
Kábíyèsí.
Tíbi tá a wá sọ ọ̀nà wo la gbé gbà?
Ẹ̀bẹ̀ ẹ̀gbọ́n tí Ifá wí, Ifá ti kìlọ̀ fún yín. Ifá ní kẹ́ ẹ wá ẹni abirùn kan kẹ́ ẹ mú wọ ààfin, kẹ́ ẹ máa tọ́jú rẹ̀ bí olórí. Ẹ mọ̀ pé ní Ifá taari sí yín tọ́jú rẹ̀ láàfin.
Àwo ṣé bí irú èyí wá ní.
Ifá ní abirùn, ẹ̀yin sì ní dìndìnrìn. Kí ni ìyàtọ̀ nú abirùn àti dìndìnrìn? Wọ́n ní àfíjú ọlọ́rọ̀ ẹgbẹ̀ra. Ọ̀bùrà ẹ̀rẹ̀ ń wá sí èrè ẹgbẹ̀fà. Wọ́n ní panṣágà òun àbíkú ọgbọgba wọn jẹ́. Ẹ ti mọ̀ wípé abirùn tí Ifá ń tọ́ka sí ìní dìndìnrìn tó wá kásọ lórí o. Ẹ̀yà ẹ lọ wá bẹ́ẹ̀ sì máa tọ́jú rẹ̀ o. Ẹ mú kúrò nínú ilé túbú. Ẹ máa kẹ́ ẹ.
Wá gbọ́, Olódùmarè má dá yẹ̀yẹ́ mi lẹ̀. Táwọn ọba ẹgbẹ́ mi bá gbọ́ tó kìkì èèyàn bá kàn kí láwàá pè.
Ẹ̀yin ọ̀ sọ fún yàn ni, ebi ọ̀rọ̀ èmi àtàrin yín ni.
Ẹ má bá ọ̀dọ̀ àwọn olórí gan kọ́.
Mo ní ọ̀rọ̀ awo ni ẹlẹ́ta kò gbọ́ sẹ́yìn ọ̀ sọ fún ọ ni.
Ayé mọ́mọ́ dààmú èèyàn o, ká mọ́mọ́ wá nǹkan débi ó nira o.
Kábíyèsí, bẹ́ẹ̀ ṣe sẹ́nu ẹ mú jáde ní túbú kẹ́ máa tọ́jú rẹ̀. Ifá ọkọ̀ wa mọ̀ ọ́n sí.
Olórí.
Kábíyèsí o.
Ṣòro.
Ṣe kábíyèsí, ẹ sì gbádùn oúnjẹ. Ẹ jẹ́ agbómi mímu wá.
Kí á o. Ìwọ sáà máa mọ̀ rìn gbogbo ìgbà ni ọ̀yá wá jókòó. Ọmọ rìn àsìkò orí tí ẹ ń gbà gbogbo. Tọ́ jẹ ni. Máa jẹun so. Kárí. Olórí. Sọ ọmọ mo yó ni, síbọ̀ ṣẹ̀ṣẹ̀ jẹun ni.
Kábíyèsí ẹ ẹni mo rí.
Kí ló rí?
Rẹ́dẹ̀rẹ́dẹ́ lára lámòdì tó lómi ẹja korò.
Gbàngbó mi. Ẹni ń dọ̀ ọ́ láàmú báyìí. Mo ní kí ló ṣe ọ́?
Ẹ gbọ́ná, ṣé wọ́n yan ọmọbìnrin ilé mi ni?
Lọ́nà wo?
Oúnjẹ tẹ́mi gbé kalẹ̀ tí mo lọ bu omi wá ká tẹ́mi kábíyèsí ọjẹ lẹ́yìn àti wèrè jọ ń jẹ papọ̀.
Níbo ló ti rí wèrè? Wọ́n ní ká tàgbéráwọ̀, ká fáwọ̀, ká gbéyàwó, ká bímọ tán ká sọ lọ́wọ́ lẹ́yìn. Ọ́ jẹ́ jukun ẹ lọ ni. Ọmọ ọjà yìí. Kí ni ń gbóná lára ẹ̀ báyìí?
Eyín ẹ̀mí kábíyèsí torí ọmọ dìndìnrín.
Bá sáàrò ọ̀dáná oúnjẹ míì tó jẹ, àbóúnjẹ tán lé.
Kí n bọ́ lè dáná lọ dáná fún ọmọ dìndìnrín oúnjẹ tẹ́mi fi ọwọ́ ara mi sè. Ṣé mo sọ fún ọ kòkò ní gbomi àtẹ̀yìn fẹ́mi àti ẹsẹ̀ sórí tó ara wọlé yìí ní tí ó mú ọ kúrò láàfin òun lára wọlé yìí. Kábíyèsí, ṣé bí wọ́n ti ń ṣayé lẹ́sẹ̀ ń ṣe yìí?
Ọmọ ṣe tí wọ́n rí jẹ́ ń gbé yìí mi ọjà dé.
Tọ́bẹ̀ pé bó ti dáa nu, bó ti dáa o.
Ọ̀kánjú àníwọ̀ náà ọmọ mo yóò
Olórí mi o.
Ìyá wa.
Tí ò wá sí nǹkan o. Rárá o. Ṣàlàáfíà ni o. Kábíyèsí nǹkan. Ẹ ǹlẹ́ o. Ṣàlàáfíà ni. Ṣàlàáfíà ni o. Kà á sí nǹkan o lórí.
Ìyá wa, ẹ̀yin ni mo wá rí o. Ìyá wa, ẹ̀ṣẹ̀ mi o, ẹ̀yin àtàwọn olóyè tó kù. Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ fẹ́yàwó fún kábíyèsí. Ládùúrú bí gbogbo ìlú wa ṣe tó yìí, kí kábíyèsí ó má wá rí ọmọbìnrin kankan tó dángájíá, tó rẹwà débi pé dídìrín. Bó bá tiẹ̀ wá fẹ́ fẹ́yàwó lé mi, ìyá wa, ṣé dídìrín ló wá yẹ kẹ́ ẹ gbé wálé wá bá mi láàfin? Ó kù díẹ̀ káàtó.
Olórí, olórí, ojú tí wọ́n fi rí arábìnrin tó ń wí náà lèmi ọ̀ èmi kínní náà fi rí iná làwọn olóyè tó kù náà fi rí. Ẹnìkan kan ọmọgbà tí kábíyèsí gbé wá ààfin, ó sì mọrú ẹni tó ní o. Ó mọ̀ wípé kábíyèsí agídí ọkàn ń da kábíyèsí láàmú. Bó o ṣe ń wo èmi tí mo jókòó yìí àtàwọn olóyè yòókù, kò sẹ́ni tó mọ̀ bí kábíyèsí ṣe gbé ọmọbìnrin wá ààfin. Òun kálukú kan rí náà ni ojú tí wọ́n fi rí làwa náà fi rí, làwọn olóyè tó kù fi rí. Ẹnìkan kan ọmọ ń pa ẹ, ó sì mọ̀rọ̀ ọkú ẹ pé kò ní gbọ́ kò ní gbà ni. Nǹkan tó bá wà nù rẹ̀ ni ó ṣe ẹ lè darí ẹ̀ kú òǹbí tí bá ń ṣe.
Ẹ ìyá wa, tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, àtẹ̀yìn àtàwọn olóyè yòókù kí wàá lè rí ṣe sọ̀rọ̀ náà?
N ò kúkú wòran, n ò bùkẹ́ díwọ́. Akúkú ṣègbésẹ̀ èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo rè bá kábíyèsí, ṣùgbọ́n mo pé tá a bá ń ju abẹ̀bẹ̀ sókè ń gbá àgbà ibi pẹlẹbẹ ní ọmọ fi lélẹ̀. Kábíyèsí lágídí ó sì ti nífẹ̀ẹ́ ọmọ ju ọ lọ. Ṣùgbọ́n tá a dà sí o bí kò ṣe ká ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Ìyá wa, bí báyìí lè padà dáàfin, wọn ò fi irú èèyàn tí mo jẹ́ hàn ọmọ òun, wọn ò fi lákàlàkà, wọn ò jẹ́ káàfin gbóná mọ́. Ẹ wo, wọn lé omi gbóná sí láyà. Ẹ wo, ẹ ṣe mo rí yín
Wá wá wá, olórí, olórí, má má fi wàdùwàdù lábẹ́ gbóná. Tọ́ ọ bá lé tọ́ ọ bá ní o fagídí ṣe é, kábíyèsí ò ní lé o. Èmi ni mo mọ̀ bí ẹ ṣe jinlẹ̀ tó. Ọ mọ̀ pé kinní kan òjòbìnrin ó kúta ni. Ọmọ náà ní nǹkan tiẹ̀ tí ń tẹ́ fún kábíyèsí láti.
Lẹ́yìn dídìrín ń.
Bẹ́ẹ̀ ni.
Dídìrín.
Ó tún lákẹ̀kẹ̀ jù ọ lọ. Kábíyèsí fẹ́ràn rẹ̀. Sùúrù láì ṣe o. Láàmú gbèsè tá a gbé tí kábíyèsí ó fi tì kúrò láàfin, kò sí ní tó lè ṣe lé lórí. Kábíyèsí ti nífẹ̀ẹ́ rẹ̀.
Kódà ìfẹ́ rẹ̀ lọ́kàn kábíyèsí a lè fi wé.
Ìyá wa sọ wá dọ́gba mọ́ra wọn ni èmi sì dídìrín.
Àwọn olóyè láàrè ìdìgbò bá kábíyèsí ni kábíyèsí ó fi mọ bí ó ṣe lé e. Bọ́ ọba ló lè fúnra rẹ̀ ò lè rí lé. Sọ ara ẹ̀ kọ́ farabalẹ̀. Ayé ò ní lé ọ́n di ẹrù rẹ o. Ọ̀ sàmì.
Àmì ìyá wa, ẹ wọ ẹ ṣeun, wọn ò tún máa rí yín.
Ẹ kí ni kí n fún ọ jẹ kó o tó máa lọ?
Ẹ má wulẹ̀ ṣe.
Mọ́sẹ̀ ẹ̀rọ fọ́ ni o.
Ẹ jẹ́ n tètè mọ́ ra ààfin.
Ọ̀dà.
Ẹ ṣeun.
Kò burú. Báńkì kábíyèsí o pé mi náà kàn wọ́n láàtán.
Ṣe bẹ́ẹ̀ tí ní ń bomi sùúrù Ẹ ṣeun, wọn mọ̀ rí yín.
mu? Bomi sùúrù Ọ̀dà. Yọ yí ọ o, yọ dáa fún ọ o. Àwọn ilẹ̀ wa rẹ. Ọ̀dà o.
Ó ìyá wa.
Ẹ bá ń kí kábíyèsí.
Wọ́n á gbọ́ Wọ́n á gbọ́.
Èmi náà kàn yín láàtán. N ti ń pè ń gbónára nu, ara rẹ̀ ń bù máa sọ kẹ̀wù bẹ́ẹ̀ bí àmọ́ tí ọ̀dàn wò ní kábíyèsí.
Kúdà sí o.
Olúwa mi lákọ ọmọ àbí ìbọn.
Ẹ yóò dáa fún yín o. Àti bí a bá dé ojú ogun ṣíṣe là á ṣe o. Ẹnì kankan nù yín ò gbọ́dọ̀ sábọ̀ nǹkan ìpààyàn. Ẹ gbọ́ bẹ́ẹ̀ gbọ́. Gbogbo ògbọ́n kankan tó bá bọ́ọ̀lẹ̀ báyẹn jẹ́ òtọ́wọ́ ọ̀bọ̀n kú ẹ, gbogbo wọn pátápátá ni ẹ pa.
Olúwa mi, ẹ̀yin náà ti mọ̀ mí pé ìbọn ọwọ́ mi àtàmátàṣe ni.
Àṣùbí àrùn àgẹ̀rẹ̀gúrú, ìwọ rẹ bẹ̀rù rè dúró sí. Kúdà ìṣí o.
Bàbá.
Afẹ́fẹ́ láti darí ìgúnnu.
Mo gbádùn.
Ó rèé dúró mẹ́rùn.
Olúwa mi, ẹgbẹ́ igi àárín ni o, wọ́n ra gọ ẹnì rẹ̀ kẹ́ran
Gbogbo ni. Yóò kí kẹ́kẹ́ pamọ́ sí òrò yín lẹ́nu o. Mo ń wọ bàbá ńlá bàbá ẹni tí ò wá kọjá yín o.
Ta ló sí ọ̀nà yìí? Balógun dà? Mo ní balógun yín dà? Balógun dà?
Sórí èmi tó ń wòye èmi àjànàkú ọ̀rọ̀ bìtì wọ́lu ni mọ́lẹ̀ bí èbìtì àjẹ́ńtolókun padà. Balógun tí wọ́n ń béèrè ń gan-an. Balógun ìlú bàbá tèmi ni òun sì ló rán mi iṣẹ́ o. Ó wá ní iṣẹ́ náà bí pé kí ni ìwọ forí kàńtàkàńtà yìí kọ́ má lè kọjá sílùú bàbá tèmi.
Ìlú tí èmi àṣìfà tí mo ń ṣe adélé ìlú aládò, ẹ̀yin gbójúgbóyà ẹ wá sí ọ̀nà ọ̀bọ̀dẹ̀ tọ̀pọ̀ ní ó pa yín dànù.
Ariwo kọ́. Ajá yín tó wọlé tẹkùn àfàìmọ̀ kó má sàn bá tẹ̀jà o.
Ayé rẹ̀ ò ní dára. Gbọ́dọ̀ èmi oyún ọwọ́ rẹ̀ ní ọwọ́ rẹ̀ ní ọ̀pá. Síbẹ̀ ní ọ̀rẹ́ ní ọ̀pá. Ọ̀rẹ́ ní ọ̀pá. Ọ̀rẹ́ ní ọ̀pá.
Ipa rẹ̀ ló sí.
Ìwọ
Ìwọ. Irọ́ irọ́.
Èmi ni.
Bá lọ gbẹdẹgbọ.
Ilẹ̀ èmi ilẹ̀ èmi ẹwọ́.
ilẹ̀ Ilẹ̀ ilẹ̀.
Ẹ̀yin ọmọ èèyàn.
Ẹni tó mọ̀ ìyá ọmọ ìyẹn ní mọ́ fọ́ọ̀mù ọ̀fà ní jẹ́ fọ́ọ̀mù ọ̀fà ló dín fún olúfà tí ò gbọ́rọ̀ jẹjọ afàyàfà. Ó yẹ bẹ́ẹ̀ jí ẹ̀ fúnfún lẹ̀lẹ̀ bá bá àwọn òjò ọjọ́ kan òjò ló borí ọ̀dà dífá fún oníjọ́ tó lọ́wọ́ borí omi wọ́n ní irọ́ lọ́pàá iná òlé borí omi omi nípòrò náà òjò kàǹkà nípòrò ọ̀gbẹ̀rẹ̀ ń gbà.
Abẹ́ ẹ̀dá èèyàn mọ̀.
Ta ni ọjọ́ ìrànjú
Ẹ wọ ọlọ́gbọ́jọ lẹ́bí o. Èmi akẹ́kọ̀ọ́ alákàkà.
Mo mọ́rùkú mo bá wọn dàgbà. Àrùn gbọ́jọ́ kú mi wọ́rọ́ mi wọ́rọ́. Wọ́n dárí jọ. Wọ́n náà wọ́n pàyà ikú. Ikú gbọ́. Ikú kọ bí ara ho. Ikú gbọ́. Ikú kọ bí agbè ìlẹ́yẹ. Wọ́n dọ̀ fọ́pá. Agbá òrùbọ. Wọ́n dọ̀ fẹsẹ̀. Ẹsẹ̀ òrùbọ. Àfẹsẹ̀.
Ayé ìpanu mọ́. Àbò kan bábò kan wíjọ́. Abàfẹ́ bábà fífọ̀n. Òwò dúdú òwò funfun. Oúnjẹ ara wọn yàn. Àlá má fọ́n ti pẹ́pẹ́ yẹ. Ọ̀pá kan ìfúnná.
Ọ̀pọ̀ bẹ́ẹ̀ dúrẹ́. Àlàyé. Ọ̀pọ̀.
Ikọ̀ bẹ̀rẹ̀
Ẹni ọba bá ti dáṣẹ́ sáré lẹ́bi ọkọ̀
Irọ́ ló pa. Irọ́. Irọ́ ni àyàkú máa bẹ́ẹ̀ nígbà tó
Ìwọ.
Irọ́.
Ìwọ. Ìwọ.
Irọ́. Irọ́. Èmi kọ́.
Ọ̀rọ̀ gẹ̀rúgẹ̀rú ogun rúmọ̀ galegale. Irọ́ ló pa. Fágà ó lọ.
Wọ́n lọ. Irọ́.
Ó máa rẹ̀ ẹ́ bẹ̀. Gbogbo ara rẹ̀ máa lẹ̀. Onídẹ̀ǹdẹ̀.
Ọ̀yá!
Èèwọ̀ ọjà
Mo mójú lè kẹ́kọ̀ọ́ kárí ogun. Ẹ̀mí ni jàkadì mẹ́kẹ́rẹ́ ogun. Kíyà.
Ọ̀yá mo bẹ́ẹ̀ mo lè bá kó má dà mí inú bíbí ẹdún ní ṣekú pa. Ẹ lọ́jọ́ kò wọ̀ mí rẹ ẹ làwọ̀ yìí lọ́jọ́ kò wọ̀ mí ikú rẹ̀ ló kù.
Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà, lọ́nà agbẹ́ni ẹ̀gún ẹ wá fọ́ tì mí.
Olúwa mi ti jẹ mọ́ ń jèlé.
Níbi tí igi ọ̀gẹ̀dẹ̀ bá wó sí bẹ́ẹ̀ ní ìrẹsì.
Ó jáporó ọ̀pù náà ní níbo. Olúwa mi, èyí ti kú, ó jáporó kú.
Ó ti lọ.
Ẹ ṣeun.
Ẹ wá wò ó. Mo ní yínmíyínmí yín ó lè máa yínmí kò ní yín dẹnu láláyé o.
Ṣé wọ̀?
Mo ní iná wẹ́wẹ́ wẹ́ báyìí ní tó ìpínlẹ̀ pa tí iná bá dà jàǹbàkù tó yóò sùn pín yóò sùn karahun. Ẹ wá gbọ́ mi. Adágún omi tàbátà àbábàṣà lálákàn wẹ̀. Tálákà bá ṣubú lubú omi yóò gbé lọ.
Yóò gbé lọ olúwa mi, ó gbé lọ gbé.
Ẹ gbé. Èmi àjànà kó ọ́fíìsì wọ́n lu mọ́lẹ̀ bí ẹ̀bìtì. Àjẹjọ́ olókùn padà bàbá sanúwó ẹ̀bọ̀rálé. Èmi ojú kọ́ rọrùn ó pa kẹjẹjà mi rorò ó pa akọ. Ẹ̀kú fọ́ọ̀gù tí dúró tìkara tìkara. Ẹgbẹ́ ilé ìyàwó dà. Kúdẹ̀ ṣe
Ìkálẹ̀ mọ́ olúwa. Olúwa mi ó pa mí rèé. Mo ti sọ fún wọn ọ̀gbọ́n náà lágídí ni olúwa mi. Ọ̀nà àmọ́ kọ́ yìí. Ẹ má má jà kọjá bí olúwa mi. Orí olúwa mi ti dàrú, orí wa ti dàrú.
Kábíyèsí, kádé ọpẹ́ lórí o, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba ọ̀jẹ̀ kò dalẹ̀ kábíyèsí. Ẹ ń sọ fún wa ká mú sùúrù lónìí kábíyèsí, ká mú sùúrù lọ́la, ọjọ́ náà ní dalẹ̀ lọ yìí kábíyèsí. Àgbà ní ń dé yìí kábíyèsí, ojú ń tì wá.
Sáwò.
Bá a lọ láàrin ìjà, èébú ni ẹ ń bú wa. Bá a kọjá láàrin ìta, èébú ni ẹ ń bú wa kábíyèsí. Kábíyèsí, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ro tiwa, ó yẹ ká ẹ lè ro tó lórí kékeré. Kábíyèsí, ẹ̀ ń fi ìyà jọ lórí kékeré o.
Lọ́nà wo?
Ẹ fẹ́ yàwó lórí kékeré kábíyèsí, ẹ lọ fẹ́ dìndìnrín lé.
Ẹ wò ó, sọ́ra àwọn tí a ń bu yín o, kò sẹ́ni tí ò fẹ́ dolórí inú wọn, owú ní í jẹ́ bẹ́ẹ̀. Sùúrù tó ń wà ń tẹnu mọ́, sùúrù yìí pọ̀ jù. Bá a ṣe bá láyẹn bàbá ọ̀nà wọ́n tẹ̀ bá ní sùúrù, òkúta mọ̀ lè ṣe kó jiná. Ẹ ti gbọ́, ẹ má wá olórí abirùn abirùn tẹ̀ ń tẹnu mọ́, ẹ má máa gbẹ̀sẹ̀. Àní bá a ṣe bẹ̀rù náà láàbí wọn. Ǹlẹ́ o.
Jáde, mo fẹ́ bọ́kọ mi sọ̀rọ̀.
Ẹ ó fẹ́ bọ́kọ ẹ sọ̀rọ̀.
Olórí wà wà ìdílé ìdílé ní sùúrù. Olórí àgbà máa gbọ́, ọmọ àgbà àgbà náà ni. Ó lóun fẹ́ bá mi sọ̀rọ̀, ó ní ẹ ṣe gáfárà. Ó kì í ṣe ọ̀n bá ṣe tán. Ní o máa lọ.
Kí n máa lọ yàrá. Kábíyèsí, ṣé tá a bá tiẹ̀ wá wípé ẹran tó níwo ni ọkàn èèyàn pa, ṣé bí ọ̀rọ̀ gbìn ni? Ṣé òun ló bá mi ní àhín ni? Àbẹ́mi ni mo bá ní àhín tó fi ní kí n kú ò pọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ kábíyèsí.
Tó ń ti ń sọ láti jọ nǹkan bá yé lọ́ bá ọ, ó sì tún bá ọ lọ́dọ̀ mi pẹ̀lú ọ̀rọ̀ náà ni. Sáà lè sọ tán jọ kan náà ni. Dìde máa lọ yẹ̀wù rẹ, tó bá ṣe tán ó padà wàá máa sọ yòókù.
Kí n fún láàyè.
Ayin.
Kí n fún láàyè.
Ayin.
Sórí wọn kòkò ní gbomi àtẹ̀yìn fún èmi àti ẹ láàfin. Wo ààfin yóò gbóná mọ́ ọ gbà pé ẹran tó fà báyìí tí ọjà láàfin níjẹ́ nọ́mọ̀ ìwọ rádaràda yìí. Kábíyèsí ní kẹ́mi ọba ta fún ọ, sẹ́mi àti ọjọ́ wà láàfin.
Wá jókòó.
Ẹ gbà mí. Ẹ ṣe eré kábíyèsí o, tọ́bẹ̀ pé bí ẹ ti ṣe lẹ́sẹ̀ ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀.
Olórí ọ̀fẹsẹ̀ kọ mẹ́rin ní fi ń kọ wọn náà ò fẹ́ràn olórí kékeré, ò fẹ́ràn tí ọba sẹ́nìkan lọ́dọ̀ mi ọmọ mi tọ̀ wá kọ́ wá sọ̀rọ̀. Ó dìgbò bá rí olórí àgbà tán, ọ̀fẹ́ bọ̀bọ̀ sí ọ̀fẹ́ sọ̀rọ̀. Ó jẹ kí ló fẹ́ sọ? Ọ̀dà mo ti rẹ́rìn. Àti fẹ́ kàn í gbọ̀n.
Ṣe ẹ rò bóyá ìrẹ́yìn àti olórí tẹ́ ń sọ̀rọ̀?
Sọ̀rọ̀ tá à ń sọ jẹ mọ́ tiẹ̀ ní tiẹ̀. Ní ilé ọbọ̀dé o.
Lórí àáfi wọn.
Àbímọ.
Ń bọ̀ lọ wà ń gbà náà? Ń bọ̀ lọ wà tó ń gbọ́rọ̀ tá à ń sọ̀rọ̀ bọ̀?
Ń bẹ lágbára. Ìfun wo níbẹ̀ nínú òun máa tiẹ̀? Táwọn òjò mọ̀. Kábíyèsí.
Ọ̀dà ó sùn tó wáyé wá ṣe náà ni.
Kábíyèsí. Ẹ bímọ o.
Àmín.
Á bímọ.
Àmín.
Ṣẹ́ni. Kábíyèsí. Ẹ lọ sí di igi obì.
Ìdí igi obì láti lọ ṣe kíni?
Ẹ lọ bẹ̀, ẹ rí ẹyin dúdú mẹ́ta.
Ish, ó parí. Ó parí o, ó fi kó kú bọ̀. Sẹ́yìn a máa dúdú. Ọjà àwọn sí nǹkan mo ti gbọ́.
Ní odi ìlú lẹ́nubodè. Níbi odi ìlú.
Mo ti gbọ́.
Ẹ wàá jẹyin. Á bímọ o. Bàbá jẹ tán, á bímọ.
Ọlọ́run ṣe.
Èmi wọ́n lóyún, wọ́n bímọ.
Mo ti gbọ́.
Lánàá, mo lọ sí ọjà. Mo kàn ṣeré lọ ni o. Mo wá ráwọn olè lókè tó ń bọ̀ wálé, àwọn lórí lórí lórí. Wọ́n wá ń bọ̀.
Olórí, máa lọ, máa lọ, máa lọ.
Ajagunmalè Olúwo òde ọ̀run.
Kí ló tún ṣe wọ́n tó wẹ̀kùn bí ẹni wà gàrí?
Ẹ dákun, ìmọ̀ mi tí mo wà yìí.
Arábìnrin, ṣé o rí ibi tí o wà yìí? Ibi tó tutù tí ò ní bòjì ni.
Ẹ dákun, ẹ ṣàánú mi. Ibo náà ń pè bẹ́ẹ̀? Àjùlé ọ̀run.
Arábìnrin, ṣọ́ra wa tó ń wò yìí. Abiyamọ òde ọ̀run ni wá. Abiyamọ ni wá. Àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ó ṣe abiyamọ òde ọ̀run.
Arábìnrin, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ọ pátá lóde ayé, gbogbo ẹ̀ láti rí. Àwọn tí wọ́n dán olóró, a mọ̀ wọ́n. Ṣé bí àwọn ní Elédùmarè kó àṣẹ lé ayé lé lọ́wọ́? Bí wọ́n ṣe ní agbára tiwọn ní òde ayé, bẹ́ẹ̀ náà ni àwa náà ní agbára tiwa ní òde ọ̀run. Ṣùgbọ́n o, ìjọ́kíjọ́ tí ojú àwọn méjèèjì bá kojú, ìjọ́ náà ni wọ́n kẹsàn-án wa wọn.
Ajagunmalè Olúwo òde ọ̀run o! Ìbàrẹ̀ o! Òòṣàmọ́dún o! Káàbọ̀, òkúrì, o ṣeun.
Ẹ̀yin abiyamọ àjùlé ọ̀run. Kí ló dé tẹ́ ń pè mí ní ìpèjàyà?
Òṣàmọ́dún o, má bínú, n ò sì fẹ́ kó fi ṣèbínú rárá. Wo arábìnrin yìí, mú lọ sí ọ̀dọ̀ Àjàgùnmàlè Olúwo òde ọ̀run, kó o sọ fún pé àlejò tuntun tó bá wa lónìí nù.
Ẹ̀yin abiyamọ àjùlé ọ̀run. Ṣé kò jù bá ń lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ajagunmalè olúwo òde ọ̀run. Ajagunmalè olúwo òde ọ̀run. Ajagunmalè olúwo òde ọ̀run. Ẹ ṣé. Ẹ ṣé.
Ṣé àgbàlagbà máa sọ̀rọ̀ bí èkó? Ọmọ dẹ̀dẹ̀rìn yìí tó ní máa wá ẹyin kiri. Ṣé è ṣe pé ń bá di wèrè lẹ́gùsí? Ẹ tiẹ̀ gbọ́n náà, sẹ́yìn dúdú ń bẹ ni. Àmọ́ téèyàn bá mọ̀ wá ní gbọ́n jù yàn lọ. Sí nǹkan kan ní. Àgbàlagbà máa ṣe láńgbáláńgbá báyìí. Téèyàn bá mọ̀ wá ní gbọ́n jù yàn lọ. Ẹyin mà rí. Máa wọ̀ bọ́ látòkè. Ọmọ wí bí ọmọ ṣe bẹ́ẹ̀. Á sẹ́yìn àbàmì. Ẹ gbà mí. Èyí a máa ṣe nǹkan. Sẹ́yìn àbàmì náà lélẹ̀. Tá a rí tá a tún rí mọ́. Ẹ̀yin má pàdídà ò tó bọ́ bù mí. Ìyá àti ajé. Tí ó bá jẹ́ téèyàn ń wá tí máa jọ yàn lójú tí jù yàn lọ. Ṣírú ẹyin báyìí náà lèèyàn wà jẹ. Ìrẹ́ ọmọ máa fi nǹkan èèyàn bí ó sòrò. Àmọ́ téèyàn bá ń wá. Èyí ti jẹ́. Ọ̀dà ó wá débi ológun tíṣà. Ẹ̀yin ìyá mọ́ ájúbà. Ìbá kọ́dà ìbá ṣẹ̀dá ẹ̀bẹ̀ yín àhàrànmọ̀jà tí kọ́ máa ń fọ́ ojú àlá ẹ má jẹ́ ohun mi. Èkúkú iṣu ihun náà èkúkú iṣu ihun ọba. Ẹ jẹ́ ó jẹ́ mi ṣe. Kí a ló dé? Kí ló dé? Káì àtàlà máa ń tọrọ fún ní èlé jẹ́ afẹ́ wọ̀ lẹ́mọ̀ tàpá ṣẹ̀ṣẹ̀ gogo lórí àpáta ó dín fún ọ̀run mẹ́rin onífẹ̀rẹ̀ ní fẹ́mi ní ọgọ́ tá tó bá ṣe bí ìṣètèmí ní ọlọ́mọdé òní ta kánkó tí ọba náà ọmọdé òní ta gírí kó tí ọba ìjìnlẹ̀ orí ẹja lè fi labó orí àpàlà kò ṣẹ́gun ìrókò ìrókò méjì ọ̀gbọ́dọ̀ ṣera wọn níbí. Ẹ má ṣe mí ń bí ẹ jẹ́ rí i. Ọ̀dà a jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta là á bùn retí o. Òfò kọ́ máa jẹ́ tàwọn ọ̀tá mi lọ́hùn lọ́hùn-ún àìní ríbi ńlẹ̀ yìí ó dòkèèrè fòbó towó tọmọ ní ọmọ wá mi kiri. Èké ní pẹ̀rú. Èké ní pẹ̀rú èpè ní polè ìyàn jíjà ní pọ̀ rẹ́.
Alájọbí ní pààyè kan tó bá rí ni tí ń ṣe ni èyí ti jẹ́ ẹ padà. Àwọn ọ̀tá mi ní ọmọ má dànù. Ọjọ́ abá pe léegun léegun jẹ́, ọjọ́ abá pe lóró lóró fọ̀, ọjọ́ abá pè jímèrèjọ́ náà lákín oró jáde. Èpè àdánù kọ́ máa jẹ́ tàwọn ọ̀tá mi lọ́hùn lọ́hùn.
Adeleke òjò yan òjò yan.
Èyí ti jẹ́.
Sábà tó yan. Ọjà bẹ̀rẹ̀ kó ọmọ yọyọ nílé aláàlẹ́.
Ẹ ṣeun ẹ̀yin ìyá, mo ti júbà. Káre láì, káre láì. Wọ́n ní kí n ṣe bí ẹ ṣe ṣe kó lè bá rí bí tí rí. Olú ẹ̀ máa dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ó má jùmọ̀ jẹ́ǹjẹ́ èdè kò tiẹ̀ ní jẹ́ lọ́lá àwọn tó ní mí. Àgbo ewu ń tọrẹ́, àdàgbà kò mọ̀ báyìí tó ṣe. Àtàrí ẹ̀ gàgàrà mẹ́ta ń tọpẹ́. Ẹni bá ní kú, àwọn ni kọ́ máa kú.
Ọ̀yà sẹ́yìn ganaku sẹ́yìn ganaku. Sọmọ yá yìí.
Kárò lè rárá.
Yọ̀dà fún.
Láti ìlú Aládò mo ti wá, wọ́n ní fún ní àròkàn.
Láti ìlú Aládò.
Bẹ́ẹ̀ni.
Láti ìlú Aládò. Àròkò. Ọmọ ìdá ìgbọ́dà.
Bàbá mi, kí ló dé? Bàbá mi, èmi ló dé. Bàbá mi. Bàbá mi, àlẹ́ mi ló dé.
Eyín tó ti ká ilé ẹ̀rí wọ́. Àfèrèbòdó tó ti kú ẹnu ṣàǹṣọ̀pọ̀. Ojú kan ẹ̀pà ṣoṣo tá a tún ní nílùú Aládò lọ́hùn. Wọ́n ti fojú ọ̀hún gúngi.
Ah!
Wòmí wòmí ngbà. Kí ni mo fẹ́ mú? Mo fẹ́ dá àfin.
Bàbá mi, ẹ mọ̀ pẹ́. Àwọn aládùn aládò ó ti pogun eré kan rógùn, wọ́n ti pèjẹ eré kan ríjà, wọ́n ti tọ́ bàbá mi jà àti kan ríjà òun.
Balógun.
Kábíyèsí bàbá.
Wọ́n kọ àmọ̀mọ́ alápèjúwe. Kí ló dé tó àbí ó ṣe á mí kanlẹ̀ mí kanlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Bàbá, lóòótọ́ èmi mo pé mo fẹ́ rí yín. Kódà àjòyè fẹ́ẹ̀ tó dé báyìí.
Kábíyèsí o.
Kábíyèsí aláyé o.
Aláyà bí òkè.
Bá sọ̀rọ̀.
Wọ́n lọ sápè á máa bọ̀ láàárọ̀.
Kábíyèsí o.
Ìwé ọ̀yẹ́.
Àní rí bí.
Àti nǹkan.
Kábíyèsí. Aláṣẹ ìkejì ọ̀sà. Mo wà ní gbàgede mi. Ni mo bá sì rí ìránṣẹ́ láti ìlú Aládò lọ́hùn lọ́ba márùkù ọ̀hún wá. Wọ́n tú àròkù wò báyìí bàbá. Bàbá, wọ́n ti pa á sí pa.
Ẹ́ wọ́n pa sípa.
Wọ́n ti pa.
Báṣọ̀run, wọ́n ní ọ̀pá sípa. Kábíyèsí, ìwà burúkú gbà ní o, ìwà burúkú gbà ní n ò rí n ò rí. Wọ́n pọ̀ yọ̀ bí láìṣe ẹran láìṣe wúrẹ́.
Ẹ dákun, ìṣòro kò ń ṣòro. Àgbékalẹ̀ aláyàbí òkè ó lè bọ́ sí gbónára ṣé pípa ikú ayé àbíkú ọ̀run.
Máa gbọ́ sọ̀rọ̀, Mo pé wọ́n pààyàn, òun bí mi pé ṣé kú ayé àbí kú ọ̀run.
Lómi ń bẹ tí wọ́n tí ó ṣàìsàn tí ó fọ́ bàtẹ́ ọ̀run wò tí ò sì ní tí kú wọ́n á pín pa náà. Èmi sì ń bẹ tó yẹ pé wọ́n ti pa wọ́n tèyí ti kòtò kí wọ́n rọ dà sọ́nù lóko.
Gbọ́ mi ọ̀sọ̀run, kódà wọ́n fara pamọ́ tẹ̀ náà ni. Ìbọn bá jiná tó tààràrà.
Balógun, wọ́n pa àṣìpa.
Wọ́n ti pa àṣìpa.
Bàbá, kábíyèsí, táwọn aráàlú yóò tẹ̀yìn lójú báyìí.
Báṣọ̀run, ó mú olóyè kan lẹ́yìn, ẹ lọ sọ́hùn, ìyẹn kọ́ lọ, ẹ lọ fojú gan ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀.
Ká lọ aládò. Ọ̀yájú.
Torí kẹ́ni?
Ó jèrè ntọ́ bá mú ọ pa ìjòyè tí kábíyèsí fi ránṣẹ́ sílùú yẹ, tí wọ́n pa, tí wọn ò sì ránṣẹ́ wá bá bàbá yìí tààrà, tó ṣe pé olórí ogun wa ni wọ́n ránṣẹ́ wá bá, wọ́n múra àjà lẹ́nu ẹ̀jẹ̀ afọ́n sùúrù títí ọ̀tún la bí wọn bá ránṣẹ́ wá bá wọn ó sunkún wá, wọ́n múra àjà lẹ́nu.
Ẹ wò ó kábíyèsí, ẹ wò bí abájàbí kakúkọ o, bẹ́ẹ̀ ni mi ò ṣe ni bẹ́ẹ̀ yẹn mi ò ṣe ní àní fi wá láwọn lásán o, káti ẹ̀ wá pé wàá sí pa ọ̀dà ó burú ó burú, ǹjọ́ yẹ wọ́n pa á? Kí ló dé? Hey lónìí, hey lánàá bí ẹ̀kọ́ àpọ̀kọjẹ àṣẹ́lu ìlú bẹ́ẹ̀ nìkan náà lè yẹn wà ní tó fi wá di wípé wàhálà lójoojúmọ́. Èmi tí mo jókòó yìí mo múra láti tẹ̀lé Baṣọ̀run lọ, èmi náà lọ sọ́hùn ká lọ dá gbogbo ẹ̀rú.
Pọ́ńtì alóde ń wí ọ̀rọ̀ obìnrin ni o, ìrántí pàṣẹ èèyàn ní balẹ̀ ìyá ẹ̀ jẹ́ mọ́bọ̀ rẹ jẹ́, mo tún lè ìyá mi ṣe o. Ká tó lọ náà síbẹ̀ náà, ẹ̀já tẹ́gùn ọ̀fẹ́ káwò bí wọ́n pọ́n bàbá lé, bí wọ́n rán yàn wá, kọ́ mọ̀ ṣe pé gbogbo wa wọ́n ń bínú sí.
Ọ̀rọ̀ eré kọ́ o, ibi tó bá lè làbọ̀ ọmọkùnrin bẹ́ẹ̀ náà sì lọmọbìnrin náà, ebi ìwọ bẹ̀rù kú.
Bẹ̀rù sọ̀rọ̀ bẹ̀rù kú.
O ti gbàgbé tó Sunday ní ìwé ẹbí kú bá dé, ìwọ ṣetán láti fọwọ́ rẹ kú mú.
Ẹ̀hún èrí nǹkan tí ń jẹ láàárọ̀ ọjọ́ náà ni. Kò sẹ́ni tó ní tí ó jẹ lónìí tó sì ní tí ó jẹ lọ́la dọ̀túnla tí ò retí ikú. Balógun kọ́ yìí, òun tó jẹ́ lórí ogun kò ṣe lọ́ọ́ fi kùn tó níyàn gbọgbẹ́. Bàbá ẹja tẹ́gùn ọ̀fẹ́ sí tá a bá wojú wọn bí ọ̀túnla tí wọn ò bá dé pé balógun ń sọ á tẹ̀lé.
Ìyálóde, ìwọ má lọ, kì í sọ̀rọ̀ omi, jẹ́ kí Báṣọ̀run wá olóyè kan kó tẹ̀lé lọ. Ẹ gbọ́ bí nítorí sì ń wí pé ọmọ rọ nǹkan kan sí bàbá, bí bàbá bá tẹ́kùn lẹ̀ ni.
Ẹ má rọ ohun tí ọ̀dà sí bàbá ní kú.
Èwo ni márùn tí ọ̀dà sí bàbá kù, ṣé wọ́n yẹ wọ́n pa ni?
Àṣẹ rẹ̀ yà ní balẹ̀ ìyá ẹ̀ jẹ́, mábọ̀ rẹ̀ jẹ́.
Irọ́.
Bílẹ̀ yóò bá dá èèyàn máa kún ìyókùn lápá. Kó lórí odò dúdú kó de wọ́n sá.
Bàbá ò ní gbẹ́kùn lẹ́ẹ̀dí pé ẹ̀rọ nǹkan sí inú.
Ọgbọ́n ọgbọ́n sọ mo sọ fún ọ pé ọgbọ́n ń bẹnu adábàtà.
Nẹ́kẹ́ ẹ mọ iye baálẹ̀ tó ti kú nù ú. Ọkà fún wa mú ti alọ wọ́n tó ṣe wò ń sá.
Sọ́ọ̀nù náà mọ̀ sí i.
Ẹ ṣé ò yẹ kí bàbá òwúrọ̀ sí
Àbí ẹ ṣépè fún ọ ni ìlà agẹṣin kó léwò ló déwájú. Ṣé wọ́n lè dànù? Ẹ ń bo ni Arìnládé lọ tá ń ṣílẹ̀kùn fún tẹ jáde.
Kábíyèsí, a ò rí.
Ẹ rí ta ni? Ẹ rí Arìnládé?
A ò rí, a ò rí bàbá.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe ní gan? Iṣẹ́ kí lẹ̀ ń ṣe láàfin ní? Tó didi ọmọ ẹ jáde nínú ilé tẹ̀ fi rí. Ẹ rí, ẹ wà lẹ́yà ìyá, ẹ wà lọ́fà ẹ̀fà. Ẹ wà ń fọnà fọṣọ ẹ méjèèjì yìí, ẹ fọnà tán ẹ gbàgbé súlẹ̀, sáyé lẹ wá ẹ. Àṣẹ ẹ̀ tiẹ̀ tó, ọdẹ ẹ lọ́pàá olórí wa. Kábíyèsí o. Ẹ lọ́pàá olórí. Kí n máa kàn yín. Náà dàgìà dàgìà tá a fi sẹ́nu, wọn ò sì máa gbó dídí èèyàn jáde nínú ilé.
Kábíyèsí.
Àwọn ìyá rí ẹ̀dá.
Wọ́n ń bọ̀.
Ọ sọ fún ẹ pé mo fẹ́ rí papọ̀ ni.
Ìyá wa.
Kábíyèsí o.
Ẹ̀ka.
Kábíyèsí.
Ẹ̀ka.
Kábíyèsí o.
Ẹ̀ka. Ìyáálé yín dà?
Wọ́n ń bọ̀.
Òun ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Ṣé ẹ wí fún un tẹ́lẹ̀ ni?
Kábíyèsí Olúwa mi. Kábíyèsí Olúwa mi. Wọ́n lẹ́ni wá o.
Ẹ mẹ̀sẹ̀ tẹ́ ẹ ṣe sá. Ilẹ̀ tún lọ wérí bí ìgbẹ́ ń lọ ilé ọkọ yìí. Ń bo lẹ ilé Arìnládé lọ.
Arìnládé. Olúwa mi, èmi ò fojú kan láàárọ̀ yìí o.
Tó sì yẹ kó ọmọ fojú kan ìwọ ìyá gbogbo wọn. Ọ ò lè wọlé kó kí káàárọ̀ yìí. Ọ ò tiẹ̀ ṣe kankan, ọ á lò rí lẹ.
Olúwa mi.
Tó ti kí àárọ̀ yìí ni tó ò fi mọ bí ọ lọ.
Kábíyèsí, ṣé bí wọ́n léèyàn nígi lóko kéèyàn mọ́ mèso ẹ̀? Ẹ sáà mọ̀ bí mo ṣe máa ń ṣe sí gbogbo àwọn olórí.
Ọba máa ṣe.
N ò rí lóòrọ̀ yìí ni.
Ọba máa ṣe.
Ẹ̀dùn náà ṣé ń ṣe èyí dìdìrín?
Wọ́n sọ fún ọ pé dìdìrín ni.
Kábíyèsí, ṣé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ yàwó lé wa náà, ṣé bí ti dìdìrín wa ni? Ó dáa náà o, ibi tó gbà wá ló gbà lọ.
Ẹnu tiẹ̀ gbọ́rọ̀ pé fẹsẹ̀ kọ mọ́ ní tiẹ̀ ẹnu lọ́ọ́ máa fi kọ́ gbogbo gbà. Tí wọ́n sọ wọ́n pè ń dìndìn fún ọ. Àbí wọ́n lọ sán dìndìn? Ṣé wọ́n lọ rìn dìn? Ẹ̀ẹ́dá orógùn jọlé lórí ẹ lé lọ àbí? Èmi ti mọ. Ẹ wá wo àrò tó bá tutù ládìí ẹ yé sí o. Ẹ sá mọ̀ mí lánàá tó dòní. Wọ́n mọ̀ láyà o. Òun parin ládé lárìndè. Ẹni tí ètí ìbímọ tán ló ti mọ, ó ti mọ irú ọmọ tó wọ́n ẹ ní yàyàkuyà o. Ẹni tí ètí ìkú òláyé ó ti mọ irú tó wọ́n dà ní.
Kábíyèsí o.
Àgbẹ̀rẹ̀ dákúnjàre olóyè dákúnjàre. Wọ́n dá orógùn jọ, wọ́n sì kó Buhari ládé, wọ́n sì lè jẹ.
Ìyàwó yín kékeré. Wọ́n lè dá orógùn jọ.
Ẹ wọ́n kó Buhari ládé Olóyè.
lọ.
Bí wọ́n bá na ajá ń pọ̀ pá kan sí òní lọ. Wọ́n sẹ́ǹtì ẹ̀rí ọpọ́n mélèé báyìí. Ọpọ́n lé báyìí.
Ìyá ìwọ sì Wọ́n ṣáájú mi là á gbọ́ àìgbọ́mọ̀ kan yẹn.
ọpọ́n mélèé. Ẹ àti ajẹ́.
Ẹ kúkú rámọ náà ń ṣe kó pòun ọ̀lọ́. Èyí tí lè fi afọ sàngbè mi ń bọ̀ gbẹgbẹ arìndìn.
Arìndìn lẹ́nu rẹ̀.
Ajẹ́ bí àjẹ́ ni ó gbére arìndìn.
Àgẹ̀dẹ̀.
Olóyè.
Bẹ́ẹ̀ sì nígbà yìí náà dé. Àmọ́ bẹ́ẹ̀ ṣe rí. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ àrígbẹ̀mùgbẹ̀mù bí ẹlẹ́dẹ̀ nù ọgbà yìí.
Wọ́n pè yàn dé ẹni tí ò tí kú márùn tí ó pa àwọn. Ọmọ èké ló ṣe o bàbá. Gbogbo àwọn àìsàn kan ń bẹ tá a gbọ́dọ̀ fi dàgbà nu. Àwọn ọmọ olóde òní. Bàbá ọmọ ní màrí ọmọ rẹ̀ màrí. Àwọn ìyá ilé yìí làbà sọ̀rọ̀. Kí ló ṣe yín?
Bàbá sọ́yà wọn lè lọ.
Àwọn náà sì mọ̀ pé ọ̀yẹ́ ẹ fi èmi lẹ̀ fún iṣẹ́ wọn.
Ẹ bá kọ́ bọ̀ lẹ́nu mú gí ọjẹ́.
Ẹ mú gí ọjẹ́ o. Ká tọ́jú gbá lé bí toko ògbò bí ògbò àkúkú mọ̀. Ẹ jáde ẹ máa lọ.
Kí ẹ máa lọ lé.
Ẹ fi hàn lẹ̀ èmi ò mú ọ. Ń bọ́ àbáyẹn náà lé ìyá mi. Ṣé wọ́n ti ní ọmọ lọ? Ẹbí ilẹ̀ ń wo bó bá já gbọ́ èkúté bó èkúté ti wulẹ̀ ọgbọ́n fẹ́fẹ́ tó ológbò ọ̀fẹ́ sọ mu.
Ó rí bẹ́sẹ̀ rẹ̀ ṣe múlẹ̀ yányányán.
Láti wo. Ìjọ aláyé ti dáyé owú ni obìnrin fi yọra wọn.
Olóró olóyè olóró gbòtọ́ jẹ́ pọ̀nà ọ̀jẹ̀ torí ẹ̀kú àdáyébá. Àtúndé ìbábẹ́ ní ìṣe àwọn ilé ìfẹ́ ìbàlẹ́jẹ́ máa lórí o sọ́lọ́ bá lé mi.
Ńlọ bá ní, ńlọ bá ní, ńlọ bá wọn, òun sì mẹ́sì rè bọ̀.
Wọ́n rà tútù fún ọ.
Ẹ bí n bá rọ̀ tútù kò ní rójú tu ọ̀rọ̀ o. Irọ́ là á pa bẹ́ẹ̀ ìwà tó lè rí fún jẹ.
Àyìnládé kẹ́ ń wí ń lò bójú ọ̀rẹ́ díẹ̀. Ẹ má máa tó máa gbọ́ sàgbà kẹ́ni.
Àwọn
Jẹ́ kí nílẹ̀ wá ọkọ̀ mi ó lò mí kọ́.
Ọ̀dọ̀gbọ̀gbọ̀ èkejì ẹ̀ èkejì ń tọ̀.
Awo.
Kábíyèsí.
Ọmọ tó rí nǹkan ara.
Kí ló tún ṣẹlẹ̀?
Ọmọ dìndìnrín mọ̀ ti sá lọ. Tó ní mọ́ tọ́jú.
Ọmọ sá lọ.
Ó ti sá lọ.
Ẹgbà ẹgbà fa ní gbólóhùn. Kábíyèsí awo ìwà awo èmi lọ bẹ̀rẹ̀ bó ti rí ni ó wí. Akọ́nilọ́ràn bí iye kan ní ẹni mọ́jú aláṣíré. Ah. Kábíyèsí. Ah. Hey, ó parí iṣẹ́ rẹ̀ lọ́lọ́.
Ó parí iṣẹ́ lọ́lọ́.
Ah, ó parí iṣẹ́ rẹ̀ ni.
Àmọ́ mẹ́lẹ́lẹ́ ọlọ́ a máa fóun lẹ́ ọmọ ìwé nǹkan kan tó lọ.
Kí ló ṣe?
Ọba júwe ìdígi kan mi ò ní kí n lọ ọbẹ̀. Ó ti ń bá débẹ̀ ń bẹ̀yìn ìdí ẹ mẹ́ta kan kí n jẹ́.
Ẹ wá lọ àbẹ́ ẹ lọ.
Èmi ọtí ẹ̀ bá lẹ́rù èmi lọ o.
Ẹ bẹ́ yín.
Mo bá.
Ẹ sì jẹ́. Ẹ jẹ́ àbẹ́ ẹ jẹ́.
N gbọ́dọ̀ purọ́ fún ọ.
Ẹ jẹ́. Ẹ jẹ́.
Mo jẹ́ awo.
Kábíyèsí.
Etí ò sí.
Lẹ́yìn ìgbà tẹ́ wá jẹ tán kọ́, ṣé ẹ súnmọ́ lórí?
Olórí àwọn ọmọ béèrè ọ̀rọ̀ awo láì dóònà pẹ̀lú mo rọ́ọ̀lù olórí o, mo kàn án là.
Ẹ̀kan olórí là ọ̀tán ìyẹn alálẹ̀ mọ̀ ṣé wo olórí ti fẹ́ra kù, ó ti dàbí àmọ́ mi àríjù bá ń lọ, olórí dàbí àmọ́ ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ló kù. Ifá ò ṣe o.
Awo, ó ṣeun mi o, àmọ́ wọn fún ọ lẹ́gbàá ìjẹgba òní yìí, wọ́n tún máa bá ń gbàdúrà, máa bá ń bifá, máa bá ń bẹ fá. Tá a bá gbọ́ ìyá tá a gbọ́ tọmọ. Ń fún ọ lẹ́gbàá ìjẹgba òní yìí, ìyókù lẹ́nu.
Kábíyèsí.
Awo, agbẹgẹdẹ tún ó tún gbiná o. Aṣípa mi ta ni ó lọ sádélé nílùú Aládò, wọ́n ti pa ó.
Wọ́n ṣe kí ni?
Wọ́n pa á.
Gbọ́ Ifá, àṣìpa lóye ló ṣekú pa sípa. Kábíyèsí, ẹ fọwọ́nú ni o. Kábíyèsí, ẹ tí wọ́n di ìwádìí rẹ̀, ẹ má jà torí àṣìpa o. Nǹkan àṣìpa jẹ lójú o.
Àwo, àwọn ìlú ìkéré sí mi ọjọ́, àwọn ìlú fẹ́ gbẹ̀san. Àṣìpa nìkan wọ́n pa, tí wọ́n bá sì kọlù wọn, wọ́n jẹ̀lú ń dídàjì.
Ẹ má fi tèyún ṣe Ifá ní ẹ má jà nítorí ọ̀rọ̀ àṣìpa. Ifá ní tàṣìpa jẹ lóyó o.
Tàṣìpa jẹ lóyó.
Ifá ló wí bẹ́ẹ̀ o, wọ́n ní tó jẹ lóyó.
Ẹ̀mí náà ó tún bún àwọn ìlú ń sùúrù tọ́ra àwọn olórí àwọn. Ọmọ kan yọ tó mú nǹkan á mi ń gbà mọ́ ní ọwọ́. Olúwa mi. Olúwa mi. Orónú.
Kábíyèsí. Kábíyèsí ọba.
Ẹ mo gbúrò yín ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Ẹ bínú ọjọ́, kí làwọn ìlú ń ṣe fún yín? Ẹ Aganjú, ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Iṣẹ́ kan mo fẹ́ bẹ̀ yín, mo sì mọ̀ pé ẹ bá mi jẹ́. Ẹ rí balógun mi tí bá ṣiṣẹ́ náà, ajá èrò kọ́ sójúlé méjì. Àwọn ìlú kan tí ń bẹ lẹ́sẹ̀ odò gbẹ̀mú ń bẹ̀ wọ́n, àwọn yájú kan sí a ọ̀tọ̀ dá sí rí àfọ̀n. Tọ́rọ̀ bá wá pẹ́lẹ̀ mọ́ ọgbọ́n ni tó jẹ́ ìránṣẹ́ sí ọ̀nà. Ẹ ìlú Aládò ni o, wọ́n fọ ọ̀rẹ́ mi mú o. Ẹni ń sáwò a lọ fèèyàn sí adélé lọ́hùn, ronú ọ̀hún gbọ́, wọ́n sì pa ń tàn. Wọ́n pa. Mo tún wá ráwọn àjòyè mi yòókù lọ, ẹ lọ wádìí tó ń ṣẹlẹ̀. Ní wọ́n bá tún sígun náà nà, wọ́n mọ̀ fọ́ bá wọn o, wọ́n á lọ da n tá a bá ṣe inú ẹni ní wà. Wọ́n á rí i pé ìwọ sì pọ̀, tí n bá wò wọ́n ràn wọ́n ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Akanjú òòṣà, orónú, ẹ lọ sọ̀lúǹdẹ́rú fún mi. Ẹ ìwọ́kọ̀ sẹ́yìn ni àtẹwúrẹ́ o, àtàgùtàn o, gbogbo ohun tí ń bá mí lọ́hùn kí wọ́n lè mọ̀ pé kékeré kí bàbá ìjọba lọ. Sẹ́ran bí eegun bí eyín sọ̀wọ́n. Àmọ́ téèyàn ṣe tọmọ fi jíṣẹ́ dáadáa fún bàbá, n ó ṣe fún yín kẹ́ ẹ tó lọ.
Olúwa mi o, agbọ́n mi ní wọlé ẹja, ìrẹ́ àwọn àpàjùbà ní bẹ́ẹ̀lì àpàwò jẹ́.
Ọ̀kàrẹ̀, jókòó.
Olùgbòǹgbò wùlùkú la fi ṣẹ́gun ògúlùtú. Lẹ́ni àwọn làṣìgbò ọ̀gẹ̀gẹ̀. Ó kọ́lé sódì ayé wa lọ́ọ̀rì kọ́lé rẹ̀ sódì ọ̀run. Ẹ̀bá wí fáwọn ọ̀gbọ̀gìrìjà kí wọ́n kọ́rí ọ̀run nù, kí wọ́n tó tayé máa wọn agbógìrìjà. Olúwa mi.
Ẹ Dongari.
Kábíyèsí olúwa. Kábíyèsí.
Ntí mo ní ọ tọ́jú sọ́wọ́ ńkọ́.
Lọ gbé wá.
Dam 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 dam. Aganjú òòṣà.
Kábíyèsí olúwa mi.
Orónú.
Kábíyèsí. Ẹ wọ sẹ́rí ọ̀rọ̀ lu àwọn aládùn tẹ́ dá kọ fún wa kábíyèsí. Wọ́n ti sán pátákùnù, ẹni tó kú ó sì yọjú. Kábíyèsí. Kábíyèsí. Kò tó nǹkan tá à ń yàdá bẹ́. Òwò àdá ìpàdé tọkọ ní yọ ọkọ lẹ́nu. Ẹ wo aṣọ̀bẹ̀dẹ́rú. Olúwa mi.
Gbogbo àtọ yín.
Ọ̀kàrẹ̀. Ọ̀rọ̀
Kábíyèsí.
Àbí mo ní yà sí?
Kò síbi tá a yà sí.
Yàtí ajere ògùn sọ.
Àgbà yóò sà.
Sọmọ nù bí ó ronú o.
Kábíyèsí o.
Ẹ yóò yẹ yín.
Kábíyèsí.
Ẹ káre.
Kábíyèsí.
Ẹ ṣeun. Mo fàn alálẹ̀ mo sìn yín o.
Kò séwu.
Mo fi sìn yín.
Kò séwu.
Ọ̀nà rẹ o. Ẹ káre.
Kábíyèsí olúwa mi.
Ẹ káre.
Èrò ayọ̀ lẹ́gbọ̀ọ́.
Àṣẹ.
Àfi dá yín lójú.
Àbíyèsí olúwa mi, mo fi dá yín lójú. Kúlú ọgbọ́n ti fà, ọ̀fìn dòdò ń tó lù. Ẹ wí fún ọ̀pẹ yẹ̀kẹ̀tẹ̀ kí wọ́n yẹku, kí wọ́n yànù lórí awú ọ̀pẹ yẹ̀kẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ronú.
Aganjú òòṣà. Kábíyèsí lọ́yà ń bòde àpò mu.
Ọ̀nà rẹ o.
Ẹ̀yin wo rèé? Yóò bá bàbá ẹ̀. Wọ́n níṣẹ́ kí n dára ọmọ ṣe. Ìkọ̀kọ̀ kí n dára ọmọ wẹ̀. Ológun tààrà ẹ̀ dára ọmọ òṣèré ilẹ̀.
Ó ṣe wọ̀. Ó kù díẹ̀ kí kíkí tó domi tó lé domi. Ó kù díẹ̀ kí kíkí yẹ̀rọ sùn ó dosùn kò lè dosùn. Ó kù díẹ̀ kí kíkí ka méjì owó òwe tó ṣe wọ̀.
Ìkọ̀kọ̀ kí dára ọmọ wẹ̀. Ológun tààrà kí dára ọmọ òṣèré. Ìkọ̀kọ̀ kí dára ọmọ wẹ̀. Ológun tààrà kí dára ọmọ òṣèré. Ó yẹ ilẹ̀ mú ọ.
Tó domi tó lé domi. Ó kù díẹ̀ kí kíkí yẹ̀rọ sùn ó dosùn kò lè dosùn.
Ewọ ìwọ bá morúkọ kúkú kò gbọdọ̀ pa.
Tọ́jú mú ijó ọmọ ògùn ọmọ ẹgbẹ́ náà kiri rẹ̀ láti ilẹ̀ tó gbé wájú ilé ìgbà ìgbàdàdé wálé ayé.
Ó yẹ wọ́n bí wò ó. Ẹni tó mọ̀ bọ̀ mọ̀ fá. Ẹni tó mọ̀ fọ́ mọ̀ fà. Ńlọ ní bá fún olúfà tí ò gbọdọ̀ jẹ jù. Ọjọ́ tí yọ ní kò yí mo gún kọ́.
Ọjọ́ tí yọ ní kò yí mo gún ọgbọ́gun lọ.
Ẹ̀múrẹ́ dẹ̀dẹ̀. Ó darí ẹ̀ wálẹ̀.
Irọ́ lọ pa.
Ó darí ẹ̀ wálẹ̀.
Gbogbo owó tẹ̀lé tẹ̀tẹ̀ sí
Ó darí ẹ̀ wálẹ̀.
Oníyẹlọmọ alákẹ́dú alákẹ́dú lọ́bọ̀ ní yọ̀rọ̀ mọ̀ ìgún lọ́bọ̀ ọlọ́kà ọlọ́kà lọ́bọ̀ ọmọ ìrẹ̀wẹ̀gún lọ́jọ́ tó lọ gbogbo ànídé wọ́n pe ògún nígbèrè ara ògún òjẹ́ wọ́n pe èsù nígbèrè ara òsò fọ́hùn àgbàtà ńlá tó pe
Lọ́bẹ̀ wọ́n ya bìbí ya wọ́n nípa bìbí pọ́n adíá fún ìyá yàkàtà lọ́jọ́ tó bu tó ṣubú yẹ̀kẹ́. Ẹnu ẹ̀ ló dalẹ̀ irú ẹ̀ ló ń jẹ́ ìbò gbọ́dọ̀ pa mí. Èèwọ̀ ẹni bá ti morúkọ erin ò gbọ́dọ̀ pa mí. Kúkúrin bẹ́ẹ̀ ni ìbọn.
Èmi kúkú dùkú bẹ́ẹ̀ wọ́n tó lọ́wọ́ èmi ògùn máa ní ìwọ bá dà fún ọ èmi ni.
Bẹ́ẹ̀
Ọmọ dúdú ní tẹ́lẹ̀ ẹ̀dá tó ọ̀dọ̀ ògbó ìwà ilé kí òṣògo omi ọtún jẹ. Jẹ̀gbé àwòjọ. Ilẹ̀. Ọlábíjọ àwòjọ ìṣẹ́lú. Ilẹ̀. Òṣùwọ̀n bá yígi yígi àwọn ojú ọ̀run tó gbó ti ju ẹdú gẹ́rẹ́ ọjọ́ tẹ̀.
Ẹni bá morúkọ kúkọ gbọ́dọ̀ pa. Ẹni bá morúkọ àrùn kan gbọ́dọ̀ gbé. Mọ́tàjú mi mọ́kàn mi.
Ìwọ
wa ẹ̀ jòbùlà. Bàǹdarí ẹ̀ wálẹ̀ dàìwò.
Irọ́ ní kẹ́kẹ́ ní mọ́tò ọ̀tá ní lọ́gbọ̀n òwòdì òkè kẹ́kẹ́ òkè yẹ. Àbí wọ́n fọ́ ọ̀run mi là.
Bàǹdarí ẹ̀
Ìrìnlẹ̀ ayé ọ̀tá rọ̀ bàtà ilẹ̀ ní àdé.
Bàǹdarí ẹ̀ sálẹ̀ dàìwò. Bàǹdarí ẹ̀ sátọ̀. Bàǹdarí ẹ̀ sátọ̀. Ibo ni wọ́n ń jà fún?
Èmi.
Ọ̀ ní ṣe oríire.
Èmi ò lálẹ́ o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin àgbààgbà ṣàkóṣàkó.
Ibi Ojú ti tì ọ́.
ẹ má jòjó tì mí. Àti pa ògó.
Àfàkàn. Iṣẹ́ tó rán mi ni mo jẹ́ o. Iṣẹ́ tó rán mi ni mo jẹ́ o.
Mọ́dé yìí. Kọ́rọ̀ gbẹ́dẹ̀. Gbẹ́dẹ̀ nílò kókò lágbàlá.
Ó yá gbéra ńlẹ̀. Ṣé aṣọ ọkọ̀ àgbẹ̀ nígbàgbé dìde.
Ọ̀yá. Mọ́dé yìí.
Bàbá o.
Ṣé ó sì dá ọ lójú? Á dá ọ lójú pọ̀ máa sì pa ní ọ́.
Ọmọ sípa ìlú aládòdì mi. Bàbá mi torí bàbá mi àsìpa tí wọ́n pa ló jẹ́ ìtìtù.
Ọmọ ṣe o, ogun àṣìpa ọ̀hún là ń lọ rẹ̀ jà.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé yìí.
Bàbá.
Ọmọdé yìí.
Bàbá.
Ibi ẹ bá ní gbégbé mọ́ gbé ibẹ̀ ní gbé.
Bẹ́ẹ̀ bàbá.
Ibi ẹ bá pẹ́ ní kíjẹ tẹ̀mọ́tẹ̀ ibẹ̀ ní tẹ̀. Gbégbégbé ní ogbó ohun lórí gbúrúgbú. Tẹ̀tẹ̀ tẹ̀lẹ̀ tán. Ọmọ yìí ṣàkí ọ̀rẹ́. Omi kuru ná. Òjò kuru ọ̀gbẹ́lẹ̀. Aláǹgbá dẹ́gidẹ́gi ní sọ́kọ̀ agbẹ́wòsíwòsí títa lọ́yà.
Ẹ bá yẹn ẹ bá yá kankan ló lè wúre. Ogun ti yá. Ogun yìí ò tí ì tọ́. Ogun ti yá. Ó yá ǹso. Yọ̀rọ̀ alẹ́ òdìdé. Ó yẹ wọ́n ká lọ. Kí pa kiri àrùn nípa kínú. Ó yẹ ẹ̀ṣọ́. Ẹ̀ṣọ́. Àwọn ẹ̀ṣọ́ ló pa wá lára ẹ̀yìn wọn. Èṣù ní rẹ́yìn ẹ̀yìn wọn. Lára ẹ̀yìn wọn. Ẹ̀ṣọ́.
Orí ọ̀pẹ èrè sùn lábọ́sì. Ìṣó. Orí ọ̀pẹ rẹ́bẹ́rẹ́bẹ́. Ìṣó.
Bàbá rẹ̀ fà á ogun ọ̀lọ́ ogun orí bí. Lórí ibú wọn tó yìnbọn. Wọ́n tó yìnbọn. Gbàǹjo!
Ta ló fẹ́ rà?
Gbàǹjo!
Kágó kágó là ń gbọ́ wọn agogo.
Dùgbẹ̀dùgbẹ̀ là ń gbọ́ wọn kẹrẹ̀gbẹ̀.
Ẹ̀yin dà ká dà fún ibẹ̀ ṣẹlẹ̀ jẹ́ yín dà.
Àwọn àwo rè.
Àwọn olórí ibú àwọn pàṣẹ ẹ̀wà.
Kí ni wọ́n wá ṣe?
Wọ́n wá kú wọ́n ni.
Dáńgbé kú wọ́n dání.
Àwọn kú wọ́n dání.
Ẹ̀yin náà dà.
Àwọn rèé.
Ẹ bù wọn.
Ilẹ̀.
Ọ̀pápọ̀.
Ẹ̀dùn pàgùn ẹgbẹ́ púpọ̀ dé. Ẹ wá wá ẹ̀sìn bá ìpàdé yẹn dán.
Ẹ mà lẹ. Èmi lẹ́yìn.
Àjànàkú o. Ajá rẹ̀ fojú kò gún lé ní ọ̀ní lọ.
Ẹsẹ̀ ní síwájú agbọ́ni ní ènìyàn méjì jáde nà góróyà góróyà adé fún ìkẹlẹ̀ tí sọmọ bíbí àgbọ̀nì rè gún. Dání olùsọyè olùsọyè
Èmi rèé o.
Olùsọyè orúkọ tí ìfún jẹ́
Èmi ni o.
Omi tẹ́lẹ̀ tó
Ìwọ ìwọ ikú pa Ilẹ̀ ikú pa.
ọmọ wo ni.
Àrò nígbàmí lè yà fọwọ́ ìjọba níwọ̀.
Àbó ti ságun.
Bẹ́ẹ̀bẹ́ ń bẹ ní àbìkan ọ̀ lè rí bẹ́bẹ́ tàǹfẹ́ lọ́mọ wò.
Níwọ̀ náà. Kúdà sí èmi ò wá sọ fún ọ wípé mi mọ bẹbẹ sọ́rí bẹbẹ tí wọ́n béèrè fún un bẹbẹ ń bẹ lọ́dọ̀ tèmi kí ni èmi ń fọ̀ bẹbẹ bẹ èmi fi ń buṣu jẹ sẹ́nu tèmi ní kálọ́ ìkálọ́ ìkálọ́.
Ọjọ́ máa ń jèrè lọ jẹ.
Èmi.
Ọbẹ̀ forí ejò hó múnú. Tó bá lọ tí ń fi bẹ́bẹ́ ọ̀fọ̀ bẹ́bẹ́ bẹ́ẹ̀ jẹ́jú kìí ṣe bí tèmi kúdà sáfẹ́fẹ́ láti ń darí ìgúnnu. Ṣe jẹ́ ọ̀daràn nu.
Ó yá gbọ́dọ̀ nù mi àgádọ́ ló lọ nídàá àmọ̀jẹ́ ni òfin àmọ́ lọ nídàá àmọ̀jẹ̀yàn ọgbọ́n sọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ kọlọ̀ gbẹ̀rì mọ́ wọ̀ bá bá tọ́dọ̀ yá yọjú sí mi láwọ̀ rẹ̀ yà wá fara káṣá.
Ìgbẹ́lẹ̀ náà mo jẹ́ ọ̀sán nílẹ̀ fáwọn òde òkè mi mẹ́gẹ́ Kó yá ní bàbá Ọ̀rúnmìlà jọ́ kìíní àná tó tòde ọ̀run bọ̀ wá sóde ìsálàyé Ọ̀rúnmìlà lọ pápá ilẹ̀.
Ọ̀rí mi.
Sọ́ọ̀rì pọ́nmọdé ni ọ́ ọ̀mẹ́wẹ́.
Kúdà sí.
Èèbà.
Wọ́n tẹ́júmọ́ mi ọ̀wọ́ mi re ọtí ń jọ ní jábùtọ̀ náà jìn.
Kátó gbogbo
Èsù lórí ọ̀rẹ́.
Ilẹ̀ ọgbọ́n náà jẹ́ àgànnà ọgbọ́n irú ẹlẹ́ni.
Fúngbà ikú rẹ̀ rèé.
Ilẹ̀.
Ìjọba
Ọ̀ní. Akílé ní ọmọ torí mi dé. Àjà ló ní ọmọ torí mi jà. Ọkọ ló ní ọmọ fọ̀rọ̀ kọ̀rọ̀ kọ̀ọ̀kan mi lọ́rùn o. Mo ní ọ̀gbá kan ní Fúlàní fi ń dàgbà mọ́ lulẹ̀. Ilẹ̀. Ilẹ̀.
Àgbẹ́júlẹ̀. Àgbẹ́júlẹ̀. Àgbẹ́júlẹ̀ àwọn ojú ọ̀run.
Eku. Eku. Eku.
Ọyọ. Ilẹ̀. Tí mo ju àtànílẹ́bà wò ni òkè níbẹ̀ tí òkò yẹ o.
Ewọ̀ ewọ̀ asákíján àrèkíján àìsákíján ọlọ́pàá àṣà ìtọwọ́jà pa lọ́jọ́jú òkú ajọ́ gbọ́dọ̀ gbọ́ bẹ́ẹ̀ lòkú àpè gbọ́dọ̀ kaba pé pípa tòótọ́ nílẹ̀.
Ilẹ̀. Mo ní àwọn ní
Pàtó ọwọ́ rẹ fún mi èmi rẹ.
Ikú ò lébi gbà akẹ́kọ̀ọ́ máa bà orúkọ tó ń pàrọ̀ ilẹ̀ àrùn ní kọ́mi ilẹ̀. Ìwọ.
Gbogbo tí bá ti bọ́ ọ̀ṣọ́ lẹ́nu kó máa ṣẹ mọ́ lára ní ilẹ̀.
Èwọ̀ òjijì aláwọ̀ nìní òjò súnkàṣù borí ọ̀rùn mọ́lẹ̀ ń lọ dé fún agbọ́pàá ọ̀sà.
Ajá mi ní.
Alápàtà lórúkọ tó ń pè wọ́n pọ̀ o.
Òní
Alápàtà lórúkọ tó ń pè wọ́n rókò.
Ayọ̀ Ọ̀rúnmìlà bá mú ẹlẹ́rìí pé mo yá tẹ̀lé mi. Ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀. Ayé rọ̀ ni. Ọ̀rúnmìlà ti di ọgbọ́n náà jẹ́ àgànà ògún ti mú ọ.
Ọjọ́ tó lẹ́nu ọ̀gágun tó lọ lè jókòó sí wọ́n wá gbọ́kọ̀ ọ̀sà títí wọn ò rí wọ́n ní kílẹ̀ àwọn ọjọ́.
O ti kò mí lónìí, o ti karùn àrùn wọlé tọ̀.
Àbẹ́sọ̀rí nu tọ̀gẹ̀dẹ̀, àbẹ́sọ̀rí nu tọ̀gẹ̀dẹ̀. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ilẹ̀ gbọ́.
Mo kẹ̀yà ayé sí ọ, ayé padà lẹ́yìn ẹ̀, ó mọ̀ ní pé ìgbọ́n nígbà làgbọ́n ìṣoko dúró dúró ní ẹlẹ́jù lẹ́lẹ́jù làgbọ́n wọ̀nyẹn lọ́wọ́ ní àkókò dìdì obì kò lójú awẹ́ ilé ìsàkóso gbà gbẹ́bí ẹ̀ bá sá lọ.
Níwọ ìwọ ń bá èmi ṣeré.
Eré kí lajá ń bẹ́kùn ṣe.
Níwọ.
Máa gbọ́ tí bá kọ́kọ́ yan lọ bí ológun bí ológun.
Ẹ padà lọ́gànjú, mo ní àjáde àgbọ̀n ní bàbá gbọ́n, àkísà ń bàbá sọ, èmi ní bàbá rẹ̀, mo ní èwo ló ṣe.
Ọ̀rọ̀ bájá tí ó pẹ̀lú ìlẹ́nu rẹ̀ ó ṣẹ̀jẹ̀ ó yá mo ní kó jókòó síbi tó wà ó. Jókòó síbi tó wà ó, èmi ni mo wí bẹ́ẹ̀.
Máa gbọ́ ọmọ tẹ̀yẹ̀ kú orí ìgbà.
Ẹ̀yà ọmọ olúfẹ́ ọláìgbọ́ pé síjọ bí àṣàwòrò rẹ̀ fẹ̀ kékeré ti fẹ̀ wá lọ́mọ sí àmẹ́kẹ̀rọ̀ ọlágbèrè sọ́sọ́rí òsì búwa.
Ìwọ. Àjànàkú o, àjànàkú o, àjànàkú o, olúwowó gidi wo orúkọ tí wọ́n pe kú, àjàngbò tẹ̀tẹ̀ orúkọ tá a pè wọ àrùn, alẹ́ máa ń kára bá a ṣe orúkọ tá a pè wọ balùwàyé. Ó yá mo fẹ̀ mú mú ọ, mo fi èdìdì ọ.
Mo tẹ̀yẹ̀ kẹ́nu aṣọ, n ò sọ̀kalẹ̀. Tó bá mọ̀ pọ̀ tó kí ni mo jù lẹ́yìn.
Ògùn lọ́ka ayé lẹ́lẹ́yìí.
Kí ló wà lọ́wọ́ rẹ ń?
Agbájúbọ̀ àgùnrẹ́.
Gbẹ́ni àwọn ọlọ́gbọ̀gbọ̀ bàbá lábàbù, àwọn àgbàgbà bàbá lákọ̀ lódò, àgànàjìgbò, àgànà ti dẹ̀rẹ́ gbẹgbẹ́, àtiwọ̀n ìṣìwọ̀n kò gbọ́dọ̀ sí lórí gbogbo
Kẹ́mú wọ́n mú ọ.
Àwọn pátá lórúkọ tá ń pè wọ́n apá, àwọn pátá lórúkọ tá ń pè wọ́n rókò, aṣọ pátá ní díẹ̀ sí ìkà lórúkọ tá ń pè ìyá mi ò tìrò mọ́nígà.
Má bí mi.
Ìránṣẹ́ ògùn náà náà méjèèjì.
Tó bá mọ̀ pọ̀ tó bí bàbá tó bí bàbá rẹ dáa. Wọ́n mọ̀ pé ìdáhùn la fi ń pa wọn. Gbé bá jẹ́ tó ọwọ́ rẹ lẹ̀.
Akin náà agálẹ̀ mi èmi kíní mo tójú ogun kọ.
Ó yá gbélẹ̀.
Láìsí eléyìí wọ́n rẹ̀ yìn ẹ̀. Kò sẹ́gun lẹ́gbẹ̀rún ọ̀kan àbá ìbọn bẹ̀.
Ilẹ̀ ilẹ̀ tó kó rẹ̀ ọ́ tapá tẹsẹ̀ láwùwọ́ gbá ilẹ̀ ilẹ̀ ìwọ ẹgbẹ́ ń bí wọ́n kọ́.
Èmi ò sọ fún ọ wípé àkàbà faratilẹ̀ faratilẹ̀, àkàbà tí ò bá faratilẹ̀ dáadáa ẹni tó gbá kàbà kalẹ̀ àtàkàbà méjèèjì lẹ̀ ni wọ́n jọ lọ.
Ṣó ti yá?
Ó rèé níta bá fẹ́ dánwò mo fẹ́ mọ̀.
Ó yá mu.
Èmi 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 ò mú.
Mu. Mu. Mu.
Èmi ò mú. Ó yá ni wẹ́rẹ́wẹ́rẹ́ wọlé dògún. Wọ́n ní tògún ní ṣe òjé gidigba wọlé tó lọ́sọ̀ọ́ lọ́sàá yọ̀ ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ tó bá rọ̀ bí yóò bí ẹni bẹ́fọ̀n adẹ̀lírí.
Ilẹ̀! Wọ́n bá kiri ìtòlẹ́ orí àwọn òun yìí. Ilé bàbá tẹ́lẹ̀ mi tí ẹ̀ṣẹ̀ lù. Mo sọ fún ọ, mo ní ìdààmú la fi ń pa àwọn sọ́tán.
Ikú mọ́ pa márùn mọ́ gbé.
Níbo?
Àtàwọn àtijọ́ wọ́n sọ gbogbo wọn àtajà àtẹ̀gẹ̀rẹ̀ ẹran gbogbo.
Ebi mú ọ. Kíni?
Jígá!
Ẹ́ Ẹ́
Kúlẹ̀ sí. Kí ló ṣe? Táǹkọ̀ ní ọ̀tọ̀ yìí.
Èmi ni.
Táǹkọ̀ ní bọ̀tọ̀ yìí.
Kàn sí ọ. Èmi ni.
Èmi àdìgún ọgbà ayé fẹ́ ọmọ náà tóbi lẹ́kọ̀ọ́rọ́. Ọmọ làpálàpá ni mímọ fẹ̀yìn kan gbẹ́ ní ọ̀pá.
Ilẹ̀ ni, ilẹ̀ ni. Mo ti sọ fún ọ. Mo ní tí n bá kọ́kọ́ máa jà máa yẹn lọ bí ológun bí ológun oníjà gbàgbé máa bẹ́rí wọn lọ bí egéle bí egéle. Èmi náà kọ́ ọlọ́wọ́n ọba mà ní. Èmi ni èmi kúrẹ̀ sáfẹ́fẹ́ láti ń darí ìkúnnu.
Kúrẹ̀ ewé láti mú dẹ́sẹ̀ dé gbogbo ara ìlọ kó padà.
Tuntun gbẹ́gi.
Bẹ́ẹ̀ni.
Tuntun gbẹ́gi.
Tuntun gbẹ́gi mọ̀nyá ń tààtì yóò balẹ̀ yóò balẹ̀ ńlá ọlọ́ba fi wọgbó.
Èsì ọ, èsì ọ,
Àfọbalẹ̀ jíjẹ àjà ẹ̀ mọ́ tẹ́lẹ̀ ń tajà o ẹ̀ mọ́ kẹ́.
ọ̀lọ́ o. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń lọ ní olókun ọ̀yá o. Irọ́ ọlọ́pàá bọ́ ọba lọ wọn kàn ọ́ lára. Mo sọ fún ọ, èmi àjànà kó ọ̀rọ̀ bìtì wọ́n lu ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ ń kí olókun padà. Èmi ojú kan rorò tó pàkẹjẹ idà mi rorò ó pàkọ èmi ẹbọra tí kú wọn pa ní àlámọ̀kà tí ń dúró gogo tí méje yàn. Ẹ̀kú fọ́ọ̀gù tí ń dúró tìkara tìkara.
Aṣa lẹ́ta, àárín lẹ́ta, afẹsẹ̀ méjèèjì bọ́ tamọ́lẹ̀ ní gírígírí.
Ó yá, afẹ́fẹ́ ńláńlá tí ń lọ ilé olókun. Ẹ parapọ̀ ẹ wá ṣe tèmi. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń lọ ilé ọlọ́sà. Mo ní ẹ parapọ̀ ẹ wá fẹ́ ṣe tèmi. Gbogbo ibi tí Lágúnjú bá lọ. Ẹ gbé mi kí n balẹ̀ lẹ́yìn ẹ̀kẹ́gẹ́. Ó yá.
Bẹ́ẹ̀ bá sẹ́mi níbọn kò ní ràn mí. Bẹ́ẹ̀ bá sẹ́mi ládàá kò ní ràn mí. Èmi o.
Ayé wo mi gbà. Kí ló mú abàká ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dé?
Àìgbọ́yẹkẹta ìwọ́n fún fẹ́rẹ́. Àìgbọ́gbọ́ mìíràn yóò balẹ̀ yóò balẹ̀ ńlá.
Ọ̀ lè lọ.
Àjànàkú o.
Ọkùnrin ló ń ké sí.
Ọtún wá mi dẹ́yìn.
Ẹ̀mí á. Níbo ló ń lọ? Ọ̀kú ni.
Igbá ni wọ́n pa wọn kì í gbà wò.
Èmi àjànàkú ní ọ̀rọ̀ bìtì wọ́n lù ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì. O mọ̀ pé kò sí èèkàn fẹ́ erin, kò sí èèkàn fẹ́ mi àjànàkú láéláé. Wá wò ó, ìwọ kápólẹ̀ kò kọ́fà lẹ́lẹ̀. Èmi ti kọ́lẹ̀ báyìí o. Lágbàgí mo dì ọ́ mú o.
Àjànàkú o.
Ẹ̀yin wọ́n máa gbọ́ báyìí o.
Àjànàkú o.
Ó kété bá bímọ tiẹ̀ ń tọ́ lọ́jà lẹ̀.
Àjànàkú o.
Ẹ̀yin ọkùnrin ló ń ké sí.
Èmi mà ní.
Ìwọ ta ni?
Èmi tí mo ṣú amú. Mo ṣú alẹ́ dọ́yè.
Wò mí.
Nílẹ̀ wà lẹ́ni mi èmi lọ́mọ oníkú méjì mo jòló.
Padà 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 padà.
Gbogbo obìnrin wọ́n ṣe kọ́.
Oníṣòkè tó bá bímọ tiẹ̀ ń tọ́ lọ́jà lẹ̀ ni.
Òjò obìnrin wọn ò dábò aṣọ.
Ẹ̀yin.
Agúnyà wẹ̀lí ẹ̀ mọ́gẹ́jì kúrò.
Àní ó jẹ́ ọ̀rẹ́ ọwọ́ ẹ̀ kórè ọwọ́ ẹ̀ kórè ọwọ́ ẹ̀ bókété bá bímọ tiẹ̀ ń tọ́ lọ́jà lẹ̀ ni.
Ìpòrò lè wọ̀ pẹ̀. Àjànàkú o. Kajimanako. Kajimanako. Kateberu. Katabaru. Katabalikosi. Kẹjọba ma jíyẹlé. Kagori odi fẹ kasa kó juwọ́ juwọ́ kake sesese. Tọrọ mi laba nítorí tani ṣe ń ké. Nítorí ìwà àjànàkú ni. Ó ní ìbá ṣe bí ìṣe tó ní. Ìbá ṣe bí ìṣe àwọn tó ní. Ìṣe mi wọ́n fi mí palẹ̀. Ìṣe tọ̀ wọ́n fi tọ̀ wọ́sẹ̀. Àìwọ̀rà náà bolókùgbẹ. Àjànàkú mo lọ.
Mo bàjẹ́. Mo bọ́rẹ́lẹ̀ mo dẹ̀kọ́ ajá. Lẹ́mi náà, èmi àjànàkú. Ọ̀rọ̀ bìtì wọ́n lu ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ ń kí olókùn para bàbá sanuwọ́ ẹ̀bọ̀rá lé. Ní kò sí àfẹ́bí nìkan ṣo. Èmi ẹni kákáká ẹ̀bìtì kákáká èmi ojú kọ́ rorò ó pa kẹjẹ idà mi rorò ó pa akọ. Ẹ̀kú fọ́ọ̀gù tí ń dúró tìkàtìkà èé ṣe. Ọ̀tún lọ, mo ní rùn ọ́ pátápátá. Ẹ wá wò mí o, ó sọ́jọ́ ọkú rẹ̀ síwájú ni, ó sún síwájú.
Èmi Àgàjì ọ̀sà. Kábíyèsí o. Kábíyèsí o.
Aganjú. Ẹ̀mí ló dé.
Olórí.
Aganjú.
Kábíyèsí dá.
Kábíyèsí ò sí nílé.
Olórí, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Nígbà tá a dé ojú ogun lọ́hùn, arọ wọn, apá wọn, àmọ́ nígbà tó gun ó tẹ̀yìn bọ̀, olórí, ìlú Ògìdó ni wọ́n gbé bọ́ta. Ìlú Ògìdó sì ewé kókò ni wọ́n ṣàwojú ẹ̀. Gámúgámú ni wọ́n fi ń lù, afọ́jú ní lù, àwọn odi ni wọ́n ń jó. Àwọn ọmọ ogun wa ti sùn lọ bá bíà. Gbogbo wọn ti kú pátápátá. Kódà èmi olórí ogun tó ń wọ̀ yìí, màjàmásá ni mo lò délé. Olórí o, wọ́n sọ fún kábíyèsí kẹ́ ẹ má láfíà, kẹ́ ẹ bá ilé láfíà.
sojú. Olórí o, èmi lànà tèmi, èmi ti lọ.
Elédùà, ogun èmi là á mú. Níbo làwọn olórí yòókù? Níbo ni wọ́n wà wọ́n sí báyìí? Elédùà, ogun, àfiyèsí àfiyèsí ò sí lé.
Ilé ọba Adélékè o.
Kábíyèsí ọba Adélékè.
Ọba Adélékè, ǹjẹ́ o rántí ojú yìí mọ́?
N ò rójú ìrí o.
Ẹ ní ọjọ́ kìíní àná ní ààfin.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Àwọn àlejò wa.
Ẹ ǹlẹ́ o.
Kábíyèsí o.
Ẹ kúrin o. A rí yín o.
Kábíyèsí olúwa mi ògbómẹ́kun oyè. Ọba láti ń fọba jẹ. Kẹ́ ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́. Kẹ́ ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́. Kábíyèsí, igba ọdún ọdún kan ní ọjà fún Ẹ wo, Fágbémilékè lórúkọ tèmi.
Àṣẹ. Fágbèmí náà lékè.
Ifáfẹ́nwá lórúkọ ọ̀rọ̀ ẹnìkejì mi. Àwa máa sáwó láti ìletò kan sí ìletò kejì. Sẹ́tẹ́lẹ̀dá tí wàá gbéràn wa nù.
Ẹ kú iṣẹ́.
Àmọ́ àárọ̀ kùtù òní láwọ̀lú. Bá a ṣe wá wọ̀lú wọn nílùú èèwà láì ló lórí. Ọba nísinsìnyí lórí ibẹ̀. Ìdínú tá a fi ní ká kọ́kọ́ dọ́dọ̀ kábíyèsí. Olúwa mi, kò jù bá ń lọ tá a fi wá sọ́dọ̀ yín.
Ẹ ti wà náà dá. Bẹ́ẹ̀ kúkú tọ̀ kọ̀ tẹ́ ẹ̀ wá kí bàbá àjòjì oníwọ̀lú kó lé ọmọ mọ̀. Àágbọ̀ náà ni, àmọ́ bàbá kì í ṣe ẹ̀ lọ́rọ̀ bá a sọ. Kí wọ́n ṣe é lálejò kẹ́ ẹ lè máa lọ ni mo fi wí bẹ́ẹ̀.
Yóò nídìí tí ẹ yìí wá.
N tí ń wí nù.
Ẹ jẹ́ wọn ó wí tẹnu wọn.
Ẹ̀yin ìlú mòye, mo kí yín o. Bàbá. Ṣé rí ifá tá a dá lóòrọ̀ kùtù òní? Fáfẹ́nwá nà ń bẹ̀.
Ẹ mo kí kábíyèsí, mo sì kí ẹ̀yin olóyè. Lóòótọ́ làwa máa ń dífá lóòrò lóòrò ká tó jáde. Ifá tí a wá dá lóòrọ̀ yìí, Ifá fi yé wa wípé ó ní ọdún kan tí ẹ mọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni, ọdún ńlá ṣù.
Fáfẹ́nwá.
Ọmọ pẹ́ di.
Olúwa mi ọba fani gbólóhùn, torí bí ọba nídìí, Ifá ò ní fún wa lápẹẹrẹ.
Kí ni tí Ifá sọ fún yín pàtó tẹ́lẹ̀?
Ifá ò tí ì sọ nǹkan kan.
Kì í sọ nǹkan kan.
Àmọ́ ó dìgbà tí bàbá bá bá fani gbólóhùn.
Ẹ wá ń hùwà òun bí awo tẹ́bi ń pa ìkíní òrínú èkejì, èkejì òrínú èkíní.
Ṣẹ̀ṣẹ̀ ń tìrọ̀ síra yín.
Ìwọ ní ń gbalẹ̀ bá mọ́ tẹ́ bá jáde
ẹ̀ máa dífá.
Ẹ bá sọ̀run. Ẹ dúró ná. Ṣé ẹ yá ọkọ tẹ́ ń jẹun ni àbí babaláwo gan ni?
Ẹ jẹ́wọ́, Fáwùmí ló kọ yín.
Kábíyèsí.
Àbí Fádìran?
Èmi ò lóko òun ò lódò.
Bọ́ọ̀ bá lóko tó lódò, wọ́n ní bóyá ṣe rí.
Ọ̀rọ̀ tó bá dáni lójú ìkọsẹ̀ létí.
Ọ̀rá aláìrí bẹ́ẹ̀ babaláwo fídíò ọ̀run ẹ ti dá a láàárọ̀ yìí. Kí ni tẹ́yìn rí? Ẹ tẹ̀tún ní kí n máa bá fani gbólóhùn.
Fani gbólóhùn.
Kábíyèsí olúwa mi, ṣé ẹ rí ọ̀rọ̀ fálówelówe ni.
Ọ̀ àmọ́ apá ká máa
Sẹ́ni tó lè mọ̀ dí ayé bí èsè fa. Kábíyèsí olúwa mi, ẹ bá bá fani gbólóhùn ni. Ọ̀rọ̀ bá sì ní yọ̀ sọ
wá.
Kó wá.
Kábíyèsí olúwa mi.
Gbàdàmọ́sí tó pòun olùlù àkóbá àìbùkí tí ó jó ìṣọ̀bọ.
Kì í ṣe dìndìnrìn, kì í ṣàkíndánidání.
Ó ní o.
Wọ́n ní ẹgbàá.
Wọ́n ní ẹgbàá. Àbí.
Ó ẹlẹ́rìí ìpín, olùmọ̀ràn kan mọ́rímọ́rí tí mọ́rí ọmọ tuntun ọ̀mọ̀ràn tí mo yàn gbé nínú kára wọn dọ́wọ́ rẹ o.
Kábíyèsí o, Ọ̀rúnmìlà.
Ó kábíyèsí, ẹ̀yin láwo ifá ìwọ́n láwo, àwa nìkan lọ̀gbẹ̀rì ọ̀gbẹ̀rì yẹn sì sígbà o, wọ́n bá dán wọ́ dọ̀rùn alákejì iwájú ọpọ́n fọgbọ́ o. Ẹ̀yin ọpọ́n fọgbọ́n, olùmúlọ̀tún ọlọ́kànrán lọ sí àárín ifá ìta gbangba òde ọ̀run.
Má fi bí fọre, má fire fọbi, má fọlòlò fọhùn. Bọ́rọ̀ bá ṣe rí gan gẹ́lẹ́ ni ọ̀la hàn mí. Bá a bá fẹ́ mọ lójú àríní ìta àfẹ́ bàbá níwò. Bá gbọ́mọ lẹ́sìn ọmọ arìn. Ifá lọ wò wá. Ọ̀sẹ́sẹ́ ọ̀sẹ́sẹ́ Ifá bó ló ti rí yóò yé mi. Tó tó fún aládìí. Ifá ní tá a ti mọ̀ tẹ́lẹ̀ tá a sì tún béèrè lọ́wọ́ ẹni. Kábíyèsí, nítorí jáde lójú ọpọ́n fáyín odù tó lágbára ni o. Ifá ní sọ fún yín pé ohun tí ó ṣe ni ò lè mọ́ ṣe ni o. Adífá fún baálé agídí pálí tó ń tìyọnu nílùú akúrẹ̀tẹ̀ tó ń tìjàngbọ̀n tán ní yọ̀ọ́ rẹ̀ ru àfẹ̀mọ́júmọ́ ó ní sára ayé ní ògbèrò òun ní àbírò ọ̀run. Kábíyèsí, Ifá ní kìyìn lọ gidi gan. Wọ́n ní ká ẹ tọ́yà díẹ̀ wò kẹ́ ẹ má bàa jìyà tó pọ̀ nítorí pé àfàìmọ̀ kẹ́ ẹ má bàa rẹrù ayé.
Ẹ wá wá wá, fákínlẹ̀ ọlọ́run jẹ́ fákínni.
Fakojúbọ Ifá tó ń bí ni.
Ifá tó bí alẹ́ ni ó sì tún bí.
Ìwọ Ifá
Ṣé ara ayé ni ó gbèrú lórí ni
àbẹ̀rù ọ̀run? Kábíyèsí olúwa mi, ẹ bá ṣe sùúrù. Ṣé ẹ mọ̀ pé mo sọ síwájú mo ní ríran ni wọ́n rán mi wá? Ẹ̀yin àwa kọ́ la rán wa wá, àṣẹ sì dọ́wọ́ ẹ̀ ń tọ́ran wa wá. Ifá ló sọ bẹ́ẹ̀, kìí ṣèmi o. Màyọ̀ á lọ àwọn awo.
Pẹ̀lú tó ń ṣe kí ìwọ kọ́ ti rárá rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àbí awo sì ń wọ̀ mí.
Àwọn kọ́ la rán wa.
Gbèkejì ẹ̀ sá ìwọ dákẹ́ rọ́rọ́ bí omi inú kété.
Ẹ máa gbọ́.
Ó tilẹ̀kùn ètè.
Ẹ Basọ̀run Basọ̀run Basọ̀run, ẹ̀yin ṣe dòǹgárì òsínlé.
Ẹ jẹ́wọ́ tí ẹ bá pa wọ́n jẹ́wọ́ wọn lórí.
Ẹni wọ́n jáde.
Ìyálóde.
Ọgbọ́dọ̀ sọ̀rọ̀ Alájà rẹ̀ wo nìyálóde?
Ní ẹlẹ́wọ̀n jáde. Parọ́.
Ọ̀rẹ́ nu ẹ̀bí kan
Mo ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ wọ oníṣẹ́ gbogbo ọba aláyé ìṣẹ̀ṣe náà
Kò sọ́ba tí ṣe ṣẹ̀ṣẹ̀.
Sọ ti gbọ́.
Ṣùgbọ́n kàbàkàbà tẹ̀yìn fi
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Gbogbo òòṣà pátá, ọba náà ló lórí òòṣà gbogbo. A sì júbà láyé, a júbà Ọlọ́run, a fojú di nǹkan kan. Pàápàá jùlọ kò sí babaláwo tí ọba kan fojú di. Àmọ́ bẹ́yìn ṣe ń sọ yìí, tẹ́ ń jẹ́ ọ̀la tán bọ́ra wọn yìí, ẹ jọ̀ọ́ ẹ máa lọ.
Ṣé wọ́n rán yín láti wá da bàbá ìlọ́kàn rú?
Ebi ní ń pa wọ́n.
Ẹ káre, ẹ má bínú. Ṣe rí ijọ́ tẹ́ ẹ wà ọ sapá kan jà mọ́. Ẹ gbọ́ bí gbogbo ohun tí àwọn olóyè mi sì sọ ńjọ́ náà, ẹ má sì bínú. Torí gbà míì wà, àgbà máa ṣe ọmọdé, ọmọdé a máa ṣe àgbà. Mo á forí adé bẹ́yìn bó ti jẹ́ nu.
Ọba Adélékè, àrékọjá ti balẹ̀ tó sú. Níjọ́ kìíní àná tá a dífá fún ọ láàfin, ìwọ àtàwọn olóyè rẹ, ẹ pé bálẹ̀kẹ́, ẹ pọ̀rúnmìlà lọ́dàlẹ̀, ẹ wá sẹnu gbòlò, ẹ ń sẹnu gbàlà, ẹ ń sọ̀rọ̀ sífá. Mo sọ fún ọ, mo kífá fún ọ, mo lóhun tí ó ṣe ni ò lè mọ́ ṣe ni. Adífá fún baálé àgídí pálí nílùú akúrẹ̀tẹ̀ tó ń ti jàgbọ̀n. Wọ́n ní yọ̀ọ̀rẹ̀ rù àfẹ̀mọ́júmọ́. Ó ní sára ayé ní ògbèrò òun ní àbérò ọ̀run. Wọ́n ní wọn náà ló gbèrúra rẹ̀. Ó ní tí ó lè ṣeéṣe náà wọlé. Àkèrè wọdò wọn náà fẹ́ fi iná lé jáde. Bí náà wàá lé o, bí náà ò ní lé o, lónìí lámọ̀. Wá wo ẹrù ọwọ́ mi, ẹrù ayé ni. Ó sì forí ara rẹ̀ gbé. Igbó olúkorobójó níbi táyẹrẹ ti patíko, ibẹ̀ ló ń gbé lọ. Níbi tó ọmọ ti kú tíya rẹ̀ yọ̀ ṣẹ̀ṣẹ̀. Níbi tí wọ́n ti fi wí ọ̀gẹ̀dẹ̀ rán lọ àgídìgbò, tí wọ́n ń dáwọ́ bo ìpọ́ngbá ìpọ́ngbá, tí wọ́n ń dáwọ́ bo ìgbìgbì ìgbìgbì. Ìlú ọ̀hún ọ̀gbọ́dọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ni ọ̀gbọ́dọ̀ fàya. Ẹrù ọ̀hún náà wá rèé o, ẹrù ayé ni. Ọ wà tẹ́rì rẹ wà yìí o, ó gbé lọ gbé olúkorobójó.
Èmi ọba Adélékè.
Bẹ́ẹ̀ ni. Awo.
Ọba Adélékè, bọ́ ẹ̀wù ẹ̀.
Ẹ̀wù ọrùn mi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá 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 ọ̀yá.
Kábíyèsí. Kábíyèsí.
Olórí.
Kábíyèsí. Ẹ dákun ẹ̀yin èèyàn mi, ẹ dákun ẹ má bọ̀ kábíyèsí hòhò, ẹ dákun ẹ ṣàánú mi mọ́.
Ẹ fi èdè nù, mo forí adé bẹ̀yìn. Ẹ dákun, ẹ mọ̀ ní kábíyèsí ń hóhó, ẹ ṣàánú mi.
Ọmọ ṣe o, bí ẹ bá ṣe pọ́ níbi tá a jọ dì í sí, ọba Adélékè ọ̀bá rí ìhòòhò wọnú gbólúkorobójó ni. Àmọ́ níwọ̀n ìgbà tó ti wá bá bẹ̀bẹ̀ ń, aṣọ ẹyọ kan yìí ní ó kù lára rẹ̀, ọ wà forí ara rẹ̀, ó gbé lọ gbólúkorobójó níbi táyéré ti patíkó. Wá tẹ́tí gẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ o. Tó ọlẹ́rù ọwọ́ mi yìí, ọ wà máa tọ́ lọ tààrà igbó olúkorobójó, ibẹ̀ ló ń gbẹ́rù náà lọ.
Ní igbó àwọn ẹlẹ́yẹ.
Gbà. Kábíyèsí. Kábíyèsí, níbo la wà ń lọ báyìí? Kábíyèsí, ẹ rọra o. Kábíyèsí, ẹ máa rọra. Ẹ rọra, kábíyèsí. Kábíyèsí, kábíyèsí o, baálé mi. Tí mo ní lè tẹ̀lé yín lọ mọ́.
Torí kí ni?
Ṣé ẹ mọ̀ wípé obìnrin ni mí, inú igbó tí ẹ sì ní ẹ máa lọ, n ò rò pé mo lè bá yín débẹ̀.
Níbo ló wá fẹ́ padà sí báyìí?
Kábíyèsí, mo fi orí ọba aládé mẹ́rẹ̀ẹ̀rìndínlógún tó ti jẹ, mo fi sìn yín. Mo fi ẹlẹ́dàá ìyá mi sìn yín. Mo fi ẹlẹ́dàá tèmi náà sìn yín, kábíyèsí. Ọkọ mi ọmọlé ẹ̀ta, ọmọ lánìyàn, baálé mi ọmọ láàníbà, ọmọ lúbúlúbú èéfín, ọkọ mi ọmọ abisọ́ wọ́gìrì lóru. Ọmọ ọkàn yóò jẹ́ a máa pín. Baálé mi ọmọ ẹni apá tó sí ẹ fún tán, ẹni gẹ́gẹ́ sí àyà tó sí ẹ fún kò mọ òkun. Kábíyèsí, adé yín rè, ìrùkẹ̀rẹ̀ yín rè, ọ̀pá àṣẹ yín rè, kábíyèsí, ẹ gbà lọ́wọ́ mi, ẹ gbà á lọ́wọ́ mi. Kábíyèsí, kábíyèsí, ẹ gbà lọ́wọ́ mi. Kábíyèsí. Ah.
Alágbára ẹ̀rù ayé gbóná, àṣìlò agbára ń pani. Àṣìlò agbára ń pànìyàn. Kò rántí pọ́jọ́ gbogbo kọ́ lè wí ń jẹ́. Kò rántí pọ́jọ́ kan lè kó wá sùnlẹ̀ o. Àṣìlò agbára ń pani. Àdèlé àdèlé ẹ̀rù ayé gbóná. Àṣìlò agbára ń pani. Àṣìlò agbára ń pànìyàn. Kò rántí pọ́jọ́ gbogbo kọ́ lè wí ń jẹ́. Kò rántí pọ́jọ́ kan lè kó wá sùn lẹ́ o.
Agbára ń pànìyàn.